Bàjẹ́ bàjẹ́. Wow, this guy. Mo pé máa reply next time.
Kí ló tí wọ́n ṣe bẹ́ẹ̀? Kí ló yìí ṣe tó ti sùn náà?
Mo kàn wo fíìmù ní jàre.
Are you sick? By this time, o jókòó mẹ́rin olóyè ń wo fíìmù ni. Kí ló dé tó sùn?
Oorun tí kùn mí ní sir, so mo sọ pé n pass time pẹ̀lú fíìmù.
Oorun òkun ẹ lò lè wọnú room ẹ lọ kó tilẹ̀kùn kó máa wù kó tó bá fẹ́ wò mbẹ́. Tí n bá la ojú mi tó o bá dìde mbẹ́ kó wọnú room ẹ lọ. Lọ pa tẹlifíṣàn kó wọnú room lọ.
Okay, sir.
Idiot. Tóorun ò bá kàn ìwọ ṣe kún oorun. Get in there!
I'm sorry, sir. Good night, sir.
Idiot. Kó tilẹ̀kùn ẹ látẹ̀yìn.
Àgbẹ̀ tí ń gbére pàdé olókun, má gbére pàdé olókun mọ́. Àgbẹ̀ tí ń gbére pàdé ọlọ́ṣà, má gbére fọlọ́ṣà mọ́. Ọ̀dọ̀ mi ni kó máa bọ̀ wá, ọ̀dọ̀ mi ni kó darí sí.
Alájẹ ni mí, mo mọjú ajé jó. Alájẹ ni mí, mo mọ̀rìn ajé rìn. Alájẹ ni mí, orin ajé ò ní wọ́n lẹ́nu mi. Kó di gbèé nílé mi ọmọ alájẹ, kó di wọ̀ lọ́ọ̀dẹ̀ mi ọmọ ọlọ́rọ̀. Àtọ̀tún àtòsì, kiri owó kó ṣáà máa bọ̀ lọ́dọ̀ mi. Iṣẹ́ tó kàn ó ní ọ̀dọ̀ Rúbẹ̀ Anífowóṣe. Lọ sí ọ̀dọ̀ ẹ̀ kó o ṣe bí a ti ń ṣe. Lọ bá kó o ṣe ohun tó kàn láti ṣe. Gbà lọ́wọ́ ẹ̀ kó di gbẹ̀ lọ́dọ̀ èmi ọmọ ajé. Jágbà kó di wì lọ́dọ̀ èmi ọmọ lọ́rọ̀. Tó o bá kúrò níbẹ̀ tán, máa wá ìgbà mi tí o máa lọ sí ọ̀dọ̀ Bọ́lá Jókòó. Mo ń wádìí ẹ lọ́wọ́. Tí n bá ṣe tán, ó ní iṣẹ́ kan.
Olúwa mi, ó ti ṣeé ṣe.
Ó kárí. Níwọ̀n ìgbà tí wọn náà bá ti ń ṣe léyìí, oúnjẹ ò ní wọ́n ẹ̀.
Mr. Ruben Anifowóṣe.
Ẹ ṣé gan, sir.
Yeah, yes, sir. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Yes, sir.
Tẹ́ bá wò dáadáa, àwa àti a ò tí ì jọ ṣe deal tí ó tó yìí rí.
Bẹ́ẹ̀ni.
Èyí ló máa jẹ́ first time. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, màá fẹ́ kẹ́ ṣiṣẹ́ ibi iṣẹ́ o. Reason mi ni pé àwọn èèyàn pọ̀ lẹ́nu ẹ̀ gan.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n torí bí èmi àti yín ṣe jọ wà, mo mọ nǹkan tí mo sọ, mo mọ bí ẹnu mi ṣe fẹ́ bó níwájú àwọn ọ̀gá. Wọ́n dẹ̀ gbà sí mi lẹ́nu láti gbé fún yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bà mí lójú jẹ́ o.
Ah, no, no, no. Manager, mo really appreciate yín gan, sir. Inú mi dẹ̀ dùn lọ́pọ̀lọpọ̀ wípé at the end of the day, èmi níṣẹ́ yìí bọ́ sí lọ́wọ́. Èmi náà wá fi ń dá yín lójú pé lágbára Ọlọ́run bá mi ní disappoint yín. Màá ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. In fact, tí n bá parí ẹ̀ bó ṣe wà yìí, ṣé bí ₦10 million lélẹ́yìí, contract ₦10 million. Oh. Mo fi ń dá yín lójú pé tí n bá parí eléyìí, àwọn ọ̀gá yín gan tó tún wà lókè, wọ́n máa jẹ́ kẹ́ mọ̀ ní wípé tí contract 100 million míì bá tún wá o, máa ń tẹ́ gbé oní ₦10 million fún yẹn, òní kẹ́ gbé fún nígbà tí n bá ti ṣe dáadáa tẹ́yìn náà dẹ́ rí.
Àdúrà tí mi náà ń bá nìyẹn, á rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
No problem.
Ẹ ṣé gan, sir.
Yeah.
Ẹ ṣé àdúgbò, sir. Thanks so much, sir.
Yes, sir.
All right, sir.
Okay.
Àgbẹ̀ tí ń gbére pàdé olókun. Má gbére pàdé olókun mọ́. Àgbẹ̀ tí ń gbére pàdé ọlọ́ṣà. Má gbére fọlọ́ṣà mọ́. Ọ̀dọ̀ mi ni kó máa bọ̀ wá. Ọ̀dọ̀ mi ni kó darí sí. Ajé ògúngún ló sọ owó mo pè. Mo ní gùdọ̀. Ṣáńtẹ́ money, money, owó kù ní
Báwo ni nǹkan?
Ẹ wò, mo wà òkè.
Èkó.
Ẹ báwo ni iṣẹ́?
Ẹ jẹ́ náwó sí wa. A ṣáà gbọ́ gbogbo ẹ náwó sí wa náà. Ah.
Secretary, kí ló ṣẹlẹ̀? Ó dà, mo ti gbọ́. Màá rí ẹ kí n tó lọ.
Ẹ rí mi sìn, ìsìn ní kẹ́ rí mi o, ẹ fọ̀rọ̀ má worry sílẹ̀. Ah, má worry.
Secretary, ṣé bẹ́ẹ̀ mi ni mo sọ wípé màá rí ẹ?
Ẹ fún mi sìn, tẹ bá rí mi sìn, ẹ máa mọ̀ pé.
No, ìwọ fọkàn ẹ balẹ̀, tí n bá ti rí mánéjà màá rí ẹ. Mánéjà ń kọjá rè.
Manager.
Yes.
Ah, manager ṣe jáde níṣẹ́ ìpàdé wọn ni.
Èmi ò pàdé mánéjà náà.
Wọ́n ṣe jáde ni.
Ah, ó dà, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, jẹ́ n tètè sáré tẹ̀lé wọn. Tí n bá ti rí mánéjà tán, màá padà wá rí ẹ. Mo ń bọ̀, mo ń bọ̀, máa padà wá, jẹ́ kí n sáré rí mánéjà náà.
Ẹ ní rí.
Máa rí ẹ, má worry. Mánéjà, ẹ jọ, ẹ jọ sà.
Àní ẹ lè bá mi sẹ́, ẹ lè bá mi rárá. Ṣó ti yẹ yín sìn? No, ẹ jẹ́ ká fi síbẹ̀ yẹn, ká fi síbẹ̀ yẹn jọ. Mo ń kánjú gan.
Mánéjà.
Ẹ wo bí kí ló tún ṣẹlẹ̀ jàre, mo ń kánjú. Ẹ má rí, ẹ má rí, ẹ lọ máa ṣe ti àwọn nǹkan tẹ́yìn fẹ́ máa ṣe lọ. Máa ríra lọ.
No, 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 ẹ ní sùúrù, ẹ jẹ́ ká sọ nǹkan tí mo fẹ́ wá rí yín.
Mi lè dúró mọ́, mi lè dúró mọ́. Èmi ni mo mọ nǹkan tí mò ń sọ fún yín. Ẹ lọ máa ṣe gbogbo nǹkan tẹ́yìn fẹ́ ṣe.
No, ẹ tiẹ̀ try kẹ gbọ́, ẹ gbọ́ tẹnu mi náà, ẹ tiẹ̀ ó yẹ kẹ understand nǹkan tí mò ń sọ.
Ẹ̀yin ẹ lọ máa ṣiṣẹ́ ti yín náà.
No,
Ẹ lọ start gbogbo ẹ bá fẹ́ start, ẹ lọ ṣe gbogbo ẹ bá fẹ́ ṣe. Ẹ kí n máa lọ, time ti lọ. Mo fẹ́ sáré rí ẹ mi láìkẹ́. Ẹ máa lọ, ẹ máa lọ.
no, ẹ tí understand nǹkan tí mi sọ. Èmi mo ti bèrè lọ́fíìsì.
Wo mẹ́fà. Ṣé mo pé ìyẹn náà ẹ yanjú lórí ẹ tí máa lọ, ẹ lọ máa yanjú gbogbo tí ẹ máa yanjú ẹ tẹ̀ sí lọ start.
But manager, kí ló dé ń parọ́ mọ́ mi náà? Kí ló ṣe ìgbà tí mo wá bá yín ń tẹ́ sọ fún mi pé nǹkan lọ síbi kan, ibo lẹ ti rí, ibo lẹ wá ti rí signature mi tẹ forge?
Mr. Anifowóṣe, Mr. Ruben Anifowóṣe.
Yes.
Ẹ dúró náà, ṣé ẹ rò wípé ayé ta wà yìí ẹ sì lè máa lúrù jìbìtì tẹ̀ ń lù yìí? Ẹ jọ, ṣé bí ẹ kọ́wọ́ bọ̀ wọ́n níwájú wa, wọ́n sanwó sí àkáǹtì yín, ẹ wá déwájú ọlọ́pàá sí, ẹ wá bẹ̀rẹ̀ sí ní pa ẹ. Ṣé ẹ mọ̀ pé CCTV wà lọ́dọ̀ wa mẹ́ẹ̀ ṣá? Ẹ ti ń lu jìbìtì tipẹ́, eléyìí lè máa fi jófin. Náà ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Ìgbà tẹ padà wá tẹ pàdé mi níta tẹ wá sọ pé ẹ fẹ́ rí mi fún kinní kankan. So yẹn ni pé ẹ fẹ́ plan, ẹ ti ní jìbìtì tẹ fẹ́ lò, ẹ fi padà wá bí.
Manager, ẹ stop ẹ jẹ́rẹ́ ni mo padà wá. Èmi tí mi ò fìgbà kan wá tẹ̀tẹ̀lẹ̀ tó jẹ́ wípé mo ṣẹ̀ wá bá yín náà ní gbogbo tó ṣẹlẹ̀. Ẹ wò, ọ̀gá ọlọ́pàá, ẹ bá gbọ́n tó ń sọ tó ń parọ́ mọ́ mi ní ṣojú mi sá.
All right, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay.
Ah, hey,
Ẹlẹ́wọ̀n ni máa yọ.
It's okay, it's okay.
ha.
Bóyá ẹ ò mọ̀, ibi tẹ́ wà ilé yín kọ́ lẹ wà o. Police station lẹ wà. Kò sí nǹkan tí o lè ṣe. Tí n bá sọ fún yín kó tó, ẹ jẹ́ kó tó with immediate effect.
Ẹ má bínú sá, ẹ má bínú sá.
Sorry, jàre, officer, sorry, sorry.
Gbogbo argument ńlá tààrọ ni mo study. Inú mi dùn pé mi ni mo wà ní charge case yìí. Bá inú mi dùn gan, inú mi dùn gan because irú àwọn case báyìí mo máa ń ní interest nínú ẹ̀. Ṣùgbọ́n let me start from you.
Okay, sir.
Mo máa make sure pé mo ń wá kòdòrò di ọ̀rọ̀ case dájú yẹn kọ́kọ́ sure.
Ah, okay.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ilẹ̀ wà at fault, ẹ ní like mi o.
Kò sí problem, sir. In fact, ma ti appreciate yín kẹ́ bá wa ṣiṣẹ́ bó ṣe yẹ kẹ́ ṣe, because mi ò mọ kankan nípa irọ́ tí manager ń pamọ́ mi, mi ò mọ anything nípa ẹ̀.
Manager,
Ah.
ẹ ti rójú mi dáadáa.
Oh, of course, of course.
Tó bá jẹ́ pé ẹ pẹ̀lú tẹ̀ ń sọ yìí, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ jẹ̀bi, ẹ ní like ara yín o.
Èmi kẹ ẹ officer, ẹ gbé tọ̀dọ̀ mi kúrò ń bẹ̀. Èmi kẹ ó lè lélẹ́yìí ṣàwárí mi Mi ti fẹ́ sọ̀rọ̀. Òun gangan leléyìí, èmi báwo? Ẹ ti ṣẹ̀wọ̀n, Mr. Anífowóṣe, ẹ ti ṣẹ̀wọ̀n.
Ẹ mọ tó ṣẹlẹ̀, mo fi ń dá yín lójú. Very very soon, mo ti tẹ̀sẹ̀ bọ́ báyìí sìn, mo máa investigate matter yìí débi tó yẹ kí n ṣe dé.
Good. Good.
Ẹ̀ẹ́lẹ̀ lè yìn mí láwo lórí ẹ̀, but for now, ẹ jẹ́ ká filẹ̀ bó ṣe wà yìí, ẹ má bàrà yín fà wọ́n.
Okay, it's alright, sir.
Mo mọ̀ pé kò lè la. Ẹ̀wọ̀n yín rèé.
Mi rò pé èèyàn kankan wà nínú ilé ìsà o.
Kí ló rí?
Bọ̀ kíní kan ní òye mi sà. Small gate yẹn wọ́n tì sínú ni sà. But big gate yẹn wọ́n tì síta ni wọ́n dẹ̀ fi padlock sí. Ṣé kì í ṣe pé ẹni yẹn wà nílé, wọn ò fẹ́ yọjú sí wa sà?
No, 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 ó possible kẹ́ni yẹn má sìn lé lóòótọ́.
Okay sir.
Tẹ́ni yẹn bá jẹ́ni tó ní car, ṣé you understand? Ó máa ti small gate yẹn sẹ́yìn ni.
Okay sir.
Ìgbà tó bá gbé káyà ẹ̀ jáde ló ṣe máa wá ti eléyìí síta.
Okay sir. Okay sir.
So bóyá.
Okay sir. Bọ́ sà, bóyá kẹ̀dẹ̀ tún retry number yẹn sà.
Alright, no problem.
Yes sir.
Ah, ọ̀rọ̀ ṣé kó dànù, a máa gbìyànjú ẹ̀ ní.
Okay sir.
Ẹni dẹ́ important láti rí.
Kọ́ ni sà. Ọlọ́run á fún wa rí sà.
Ta ni o?
Same thing náà ni switch lọ.
Ta ni o? Ta lẹ béèrè sà?
Ẹ bá mi ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́ sà, ta lẹ béèrè?
Ẹ má bínú o.
Ta lẹ béèrè? Ẹ pàṣẹ ta lẹ béèrè?
Onílé ìlà béèrè.
Ẹ kí ló ṣẹlẹ̀ mí ni?
Ẹ má bínú, inú wa.
Ta ni yín?
Ọlọ́pàá ni wá láti headquarter.
Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe?
Ẹ ṣe no, ẹ ò ṣe wá o. A kàn ní láti béèrè béèrè kan lọ́wọ́ yín ni. Àwọn àtọ̀ ẹ ní case kankan pẹ̀lú ìjọba.
Ẹ dẹ̀ ní mi ò ṣẹ̀.
Ẹ yọ ẹ mọ wọn Mr. Ruben Anífowóṣe.
Ẹ dẹ̀ ní ò sí nǹkan kan.
Rárá àti rárá.
Ẹ kí ni rísì tẹ̀ fi ń béèrè Ruben lọ́wọ́ mi?
Ẹ ń tá a bá ti bẹ́ẹ̀ nìkan dáhùn. Mo ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ ní problem pẹ̀lú wa.
Mi ní problem.
Ẹ ẹ má wọ̀ ọ́ rí, kò ní kankan ṣe.
Ọlọ́pàá mà nìyí.
Ruben òun là ń béèrè lọ́wọ́ yín. Báwo náà ṣe jẹ́ wọ́n ní ẹ̀yìn àti wọ́n lẹ̀ close. Àwọn fẹ́ mọ̀ pé tálẹ́ nìyẹn.
Mo mọ Ruben.
Ẹ mọ̀, thank God.
Bẹ́ẹ̀ni, I close.
Yes. Bẹ́ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀.
Ó tán.
No, wọ́n sọ wọ́n lọ́rẹ̀ẹ́ nìyí. Pẹ́jọ máa no no, ẹgbẹ́ kọ́ náà fi ń ṣọ̀rẹ́ o.
À ń sọ̀rọ̀ mo jùlọ dáadáa dáadáa.
Wọ́n sọ pé ẹ̀yìn àti wọ́n jọ máa ń jáde, ẹjọ́ máa ń ṣe fàájì.
Bẹ́ẹ̀ni,
Ẹ̀sọ́ ẹ̀ ń ṣe sẹ́ ẹ̀ ń ṣe mate. Bọ̀ nǹkan tá a fẹ́ mọ̀ nípa wọn ni pé wọ́n sọ̀rọ̀ fàájì ọ̀wọ́ ẹni tó close mọ́ wọn. Báwo ni Ruben, báwo náà ṣe ń ṣe fàájì sí?
Ruben èèyàn mi ni.
Good.
I close.
Good.
Àjọ máa ń ṣe fàájì.
Good.
Ó tán.
Now last question, sir. Ẹ ṣé yìí ò mọ̀ pé ẹni tó máa ń ṣe fàájì, ṣé mọ̀ pé nìyẹn kò ní láìkí iṣẹ́ bíi pé kó sùn kó gbàgbé sùn lọ. Àá fẹ́ mọ̀ ta ni Ruben fọlọ́run. Ṣé àwọn máa ń ṣe fàájì, wọ́n tún máa ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀?
Kí ni ẹ dẹ̀ ní òsín kankan?
Ọlọ́run mi lè parọ́ fún yín náà.
Ruben máa ń ṣe fàájì. Àjọ máa ń ṣe fàájì ni. Ó ní gbogbo ohun tó lè jẹ́ kí ìrònú kúrò lára ló máa ń ṣe tó máa fi pàrònú rẹ́.
Okay.
Ẹ lórí ọ̀rọ̀ ṣẹ́ tẹ́ ẹ sọ àti sọ something similar rí. Mi ò ní wá. Ṣùgbọ́n mi ò ní wá o. Mi ò ṣe torí àìfi mọ̀ṣọ́ wá bá mo ti gbọ́. Mo ti gbọ́.
Àwọn náà ti dúró dé yìí títí nígbà tó yọjú yín náà.
Ruben jẹ́ alọ́jàre. Àyè rọ́bìṣì wo leléyìí?
Ẹ má bínú sá.
Kí ló ṣẹlẹ̀ sà?
Ẹni kí n wá bá yín lé. Mo dẹ̀ bẹ̀ pé kò gbé mi débí. Mo dé mi ò bá wọn. Ẹ wá fi àìfi ilẹ̀ fún mi pé àbúrò ọmọ ẹ̀gbọ́n wa kan ó fẹ́ ṣe wedding lòkìtì pupa. Mo gbọ́dọ̀ wà. Níbo mo fẹ́ lọ rú ẹ̀? Mi ò lọ o. Mi ò lọ.
Ẹ ní sùúrù.
Kí ló ṣe ń ṣe báyìí?
Ẹ ní sùúrù.
Ará àjẹmọ̀ tó ní tó ń bá kú kí wọ́n gbẹ́ kòtò òun kó jè dáadáa yẹn sàárè òun.
Ẹ
Ṣé kò mọ bó ṣe fi lé sí? Ṣé kò mọ̀ pọ́kúta ló kún gbogbo jẹ́mọ̀?
Oh, ẹ̀gbọ́n, ẹ farabalẹ̀, ẹ ṣe sùúrù, ń tẹ̀ ń sọ yé mi dáadáa. Ṣé bí party ni?
Kò sówó lọ́wọ́ mi.
Ẹ má worry, a máa lọ bí ó bá sówó lọ yín àdébẹ̀.
Ruben,
Gbogbo tó yẹ kẹ́ ṣe, a máa ṣe. Ẹ̀yẹn fọkàn yín balẹ̀ sá.
Ruben, Òkìtìpupa ni.
Ìbá jẹ́ òkìtì dúdú, mo sọ wípé a máa lọ, ẹ fọkàn yín balẹ̀ sẹ́.
A ní déjọ yẹn.
Oh my God! Ah, ẹ̀gbọ́n, báwo lẹ ń ṣe báyìí láì ṣe ọmọdé? The worst part of it pé a máa lu ọ̀sẹ̀ kan níbẹ̀. À á lọ, à á ṣe fàájì, à á lu ọ̀sẹ̀ kan, à á dẹ̀ padà wálé.
Wàá fi ṣe tiẹ̀ lẹ́fọ̀ọ́sẹ̀ kan.
Ah, kí ló ṣẹlẹ̀? Ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé fàájì ọ̀tọ̀. Ẹ̀yin náà mọ ẹni tẹ́ ní náà. Èmi tó jẹ́ pé bí ìgbà tí n bá gba owó iṣẹ́ kì í má ṣiṣẹ́ yẹn ló máa ń ṣe mí gbogbo gbà. Ah, ẹ́
Ruben, bíi kémi ṣiṣẹ́ kí n bá gbowó ló máa ń ṣe mí.
No, no, what an opposite nìyẹn. Kò papọ̀ mọ́.
Ó lá máa lọ.
Alá máa lọ.
Oko oríire. Sọfáǹtì pé máa lọ. Gbogbo ẹ máa lọ.
Ẹ̀hẹ́. Kò sí.
Sórí gbogbo ẹ tí ì rí mi. Ó tún fẹ́ gbowó nìyẹn o. Kábọ̀ kò sí lápò mi.
Ẹ no, ẹ má ṣe bẹ́ẹ̀ lára pa fàájì tá a ṣe ń sọ náà nìyẹn, ìyẹn ò le.
Kò sówó lọ́wọ́ mi lóòótọ́.
Èmi ò lówó tó pọ̀ ń bí o, but.
Ruben ṣé ò ní àfẹ́ tì mí?
Èwo ló fẹ́ àfẹ́ tì í bẹ̀ gba eléyìí jáde kó kàn fi ṣe fàájì.
Ẹ ṣé sá.
Wà á lọ́rọ̀.
Ẹ wá, ẹ wá náà, ẹ̀gbọ́n. Ẹ já lọ, ẹ jẹ́ máa lọ. Ó ti yé mi.
Ruben, Ruben.
Oh, nice one, nice one.
Yes, sir.
Inú mi dùn pé ẹ help o. Inú mi dùn gan láti mọ̀ yín.
Sir.
Ẹ pẹ̀lẹ́ sà. Kí ló ṣe fóònù yín àti pé nọ́mbà yín?
Ẹ bátìrì ni kò sí ná lórí ẹ.
Ok, ẹni tí àtẹ bá charge, tí bá ti pè ní bá ti sọ pé Inspector Kọ́ládé, èmi ni mò ń sọ̀rọ̀, so mo àti mọ́ra náà nìyẹn.
Yes, sir.
No, ẹ má worry, ẹ má worry. Ọlọ́pàá bẹ́ẹ̀ kí ẹ má worry, ẹ ní problem.
Ẹ má fà mí mọ́ra ni.
Bí ìfà ẹ mọ́ra, ẹ máa lọ ní can we go now?
Yes, sir.
Ẹ máa lọ ní iṣẹ́. Ẹ ṣé gan o.
Kò dẹ̀ sí kankan.
Rárá àti rárá bàbá. I'm telling you. Ẹ ní problem.
Èmi ò ní wọlé yìí o, ó dọ̀tún la kí n tó débi. Ọlọ́pàá.
Ọ̀rẹ́. Báwo?
Báwo? Ah, inú mi dẹ̀ dùn pé mo bá ilé yẹn.
Ah, ìgbà tó ti sọ fún mi pé òun bọ̀. So kí ni mo fẹ́ jáde fún? Ọ̀rẹ́ mi fẹ́ wá kí mi, so kò nídìí kí n máa jáde káàkiri. Alpha.
Mi ìwà òkè, mi ìwà òkè.
Kí ló dé jókòó lọ?
Ó jẹ́ wà báyìí.
Ah, ló fi ní jókòó.
Káòdì, kí ló ń ṣẹlẹ̀? O ní kí n wá Monday, mo débí. O tún sọ fún mi pé kí n wá ní Wednesday. Mo wá dé ta Wednesday, ẹni tí mo bá ta sọ pé òsì lé, mo dẹ̀ ń wo mọ́tò ẹ̀ ta.
Ọmọ torí ẹ̀ ò pé. Torí ọmọ yẹn ò pé.
Jọ rú bá ṣe bẹ̀rẹ̀, ṣàánú mi.
Mo fúnra ẹ mọ̀ kí mọ́tò kọ̀ọ̀kan lè mú ní. One.
Yes.
Two. Ó yẹ kó mọ̀ kí láti gbà tèmi àti ẹ ti jọ bẹ̀rẹ̀ yẹn náà, ó mọ tí mo lè ṣe, ó mọ tí mi ò lè ṣe, ó mọ kí mi ò lè ṣe fún ẹ. Abẹ́ẹ̀kọ́, mi ì lè kọjú ẹ̀ sọ̀rọ̀ alẹ́ náà. Ó rí bó ṣe rí, òun ló fi rí bẹ́ẹ̀. I am so sorry. Má bínú ọ̀rẹ́.
No problem, no problem.
Má bínú ọ̀rẹ́.
Kò sí wàhálà, so wàá fà báyìí.
Ẹ̀hìn tó wá ń ṣẹlẹ̀ náà ni pé mo kàn dúró díẹ̀ ni o, pé kò lè rí mi, kó má tún dábẹ́ ni pé màá tún disappoint ẹ lé ni pé o ò fojú kan mi. O tí máa fẹ́ kó ṣe fún mi ni pé wàá padà wá náà ni. Tó bá di Tuesday next week, padà wá àríra, torí mo ní láti dé Abuja lẹ́ni, mo máa lọ sí Jos ní like ọ̀túnla or so. So ìrìn mi yẹn ṣàpọ̀ from Jos.
Ah, kí má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Kó lè dáná.
Ṣàánú mi. Sórí bí mo tẹ̀ ṣe ń bọ̀ gan kádà mo gòdè junction ṣe rìn débè ni. Jọ torí Ọlọ́run. Ah, kí ló ń ṣẹlẹ̀? Ah, ó ń ṣe báyìí sí mi láti ilẹ̀. Adẹjọ́ lẹ̀pọ̀ ní.
Má bínú, má bínú, má bínú. Bó ṣe máa rí nìyẹn, bó ṣe máa rí nìyẹn.
Kí o ti ń jọ kankan o. Ó ti ń jọ bẹ́ẹ̀ kó fẹ́ fún mi kankan. Ó ti ń jọ bẹ́ẹ̀ kó fẹ́ help mi o. Ah, ah, ké wo lẹ̀ wo gbogbo ẹ̀ bó ṣe rí náà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ah, kò yẹ kí n máa sì gùn lórí ẹ̀ náà ni. Ó ní bóyá ṣe rìnrìn yẹn náà. Àbẹ́ òun náà kọ yìí bí tájọ ṣe foundation náà rèé. Èló ni mo béèrè tó le tó yẹn? Ó ti ń jọ bẹ́ẹ̀ kó fẹ́ fún mi lẹ́ni tí o. Ó ti ń jọ bẹ́ẹ̀ kó fẹ́ help mi ara o. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, what are friends for? Ah, tó bá help mi náà, táwọn sọ fẹ́ pé ò lè need help mi later. Kó dáa. Àwọn wa yóò dáa o. Èmi ò rí bẹ́ẹ̀ pé ó dáa o. Kí ni mo ṣe fún ẹ? Tí bá ṣe ẹ̀wà tẹ̀ sọ fún mi, má dẹ̀ bẹ́ẹ̀. Mo ní ìdí ẹ̀pẹ́ náà, jọ́ tó lọ́dọ̀hún.
Ṣé o lè tọrọ ẹ sọ?
Gbé kí nìyẹn? Mo ní mo ní ìdí ẹ̀pẹ́.
No, èyí tó kọ́kọ́ sọ́kọ́ tó sọ ẹ̀.
Ó sọ pé ó jọ bẹ́ẹ̀ pé ó fẹ́ fún mi lówó àbí kí ló ṣe?
Tó wà láàárín ẹ̀, èyí tó wà láàárín ẹ̀ kó tó sọ.
Ó dà pé ó fẹ́ help mi. Mi tí ẹ̀ rántí mọ́ wo oorun yẹn ti.
Ẹ ó dà pé òrùn yẹn ló affect ẹ lóòótọ́. Òrùn ti ń yọ ẹ lọ́pọlọ àbí? Ah, ok. O ní pé ṣé mi ò fẹ́ fún ẹ lówó ni?
Bẹ́ẹ̀ ni ó ti ń jọ.
Mi ì fẹ́ fún ẹ ní.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni mi ní fún ẹ ní owó ni.
Àjọbẹ̀ láti kéré ni.
Kí náírà kan náà yìí kó padà kó di owó ẹyọ, owó ẹyọ mi ẹyọ kan ṣo ò ní dọ́wọ́ ẹ̀.
Kí ló dé?
Ìwọ èèyàn burúkú aláìda yìí.
Kí ni mo ṣe mi?
Èèyàn rádaràda ni ìwọ yìí jẹ́ náà.
Àké, kí ló ṣẹlẹ̀?
Níwọ tó bá kàràgídá níbi tó lè dé, tó bá ní kí n rìn ní oògùn owó mi, tó bá ní kí n lù ẹ́, mi máa lù ẹ́. Máa lo gbogbo wọn àti wọ́ àtìyàwó àtọmọ wọn máa lò wọ́n pọ̀.
Èso onílù ẹ̀ débẹ̀, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Jẹ́ kí èṣù ló wá èṣù náà.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Owó èṣù là ń ná, jẹ́ kó jọ lò wá pọ̀.
Ẹ jẹ́ àjọ náà ní ṣàánú mi.
Ìwọ ó rò pé mi ò gbọ́ gbogbo nǹkan tó sọ nígbà tá a lọ sọ́dọ̀ bàbá.
Bàbá, irú kí ni nǹkan tẹ́ ń sọ lẹ́nu yẹn? Mo mú ìyọ̀ wá síbi, ṣé òun ló mọ bí ni? Ṣé bẹ́ẹ̀ mi ni mo mọ bí? Ẹ̀ẹ́dẹ̀ mọ bẹ́ẹ̀ yẹn máa ṣe gbogbo ẹ̀ bó tẹ̀ kájọ pín láfàf. Ẹ wá sọ pé kí ni ọ̀rọ̀ mọ́ tèmi tiẹ̀ lọ́rọ̀ mọ́, irú kí nìyẹn?
Òkìkí, ọ̀rọ̀ mi ò yé ọ.
Kò dáa o.
Dúpẹ́ lọ́wọ́ orí rẹ.
Pé kí ni?
Kó sì dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ.
Àní pé kí ni?
Kò lè yé ọ. Wo ọmọkùnrin tó mú wà, tá a bá pèsè oògùn owó fún tẹ́nísì, kò lè lò ju ọdún kan lọ́mọ láyé tí ó fi ná gbogbo owó yìí.
Ìyẹn kéré.
Ẹ́ yóò kú ni.
Ó kéré.
Tó bá wá kú, ẹlẹ́dàá rẹ̀ là á pè tá a máa fi pèsè owó fún wọ. N ò gbọ́dọ̀ sọ lójú ẹ̀.
Èmi á wá lówó.
Wọ́n bá dolówó.
Ṣùgbọ́n máa lójú ọdún kan lọ o.
Ìyẹn kù sọ wò rí ẹ.
Ìyẹn dáa. Mo bọ̀. Káàdé mo bọ̀.
Ìka èèyàn.
Ọmọdé ló ń ṣe mí. Tábàdé gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ̀ ní bá ṣeré ọ̀rẹ́ ọ̀rẹ́ lèmi àti ẹ̀.
Òkìkí, ọmọdé ló ṣe wò.
Mo kàn ń wò pé gbàtẹ́ pé mi mọ ohun ẹ débẹ̀ tí ó dẹ̀ jẹ́ pé wọn kìíní yẹn náà fẹ́ bọ́ yẹ kán ṣẹ́ díẹ̀ sọ́dọ̀ mi náà.
Lọ́dọ̀ tiẹ̀, kí ló wá fi irun àgbọ̀n yìí wá? Wọ́n ṣe mékọ̀ fún ẹni.
Mi ìṣọmọdé mọ́ náà.
Ó fagbọ̀n kó èlùbọ́.
Irọ́ irọ́, ó mọ̀ pé àmì ìṣọmọdé.
Ò ṣọmọdé mọ́ náà. Ọmọdé ni mímí, ò ṣọmọdé mọ́ náà. Kí lẹ fàdìmọ́ bẹ́ẹ̀?
Òwe Yorùbá nìyẹn, ó mọ̀.
Jáde síta nulẹ̀ mi.
Kí jáde ilé ẹ̀.
Get out.
Kí jáde ilé ta Foundation.
Yes. Jáde.
Kò sí problem. Màá jẹ́ kó o mọ̀ pọ́kùnrin lèmi náà. Màá dẹ̀ kí kọ̀ọ̀kan tó wá yí ẹ. Ìgbẹ́ tó rí ò lè gun ẹ tó bá tàbí kí dá sí i. No problem.
Ó bá mi lérí.
Wàá rí bó ṣe ń lọ.
Ẹni tó ti ń sustain ní level tó wà, ó bá mi lérí. Mi máa ní kó bá mi sọ ẹ́ di adìyẹ. Ọlọ́run, mo máa há bí oúnjẹ ọdún ni. Wọ́n á pín délé iye ìyàwó àjẹ dípò àjẹ. Tí ẹ báyìí nìyẹn. Èmi ló ń tó wájú ẹ̀ ló sọ pé wọ́n ọkùnrin. Ọkùnrin olórí burúkú tí ò ní tẹ́ kọ̀bọ̀, ó gbọ́kadà débi olóòtú ẹ̀, ó pè rẹ̀ lọ́kùnrin.
Ènìyàn rí kò sẹ́dá tó mọ̀lá.
Báṣákì
Tó bá lówó lọ́wọ́ má ṣe ṣègbéraga.
Ó dáa.
If you don't get today, fear will never get. Bó ní ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ọ̀rọ̀ rún.
Problem.
Tó bá náwó fi mẹ̀bí ẹ, tó bá náwó fi mọ̀ rẹ́ ẹ, nítorí tó bá jábọ́ àwọn náà máa padà gbé ẹ dìde. Tènìyàn lè gbin iṣu kókálá, ohun tó bá gbìn ló máa ká.
Hello Jídé. Báwo ni?
Tó bá wo wájú lọ kó wẹ̀yìn wò ráyé gbẹ̀gẹ́.
Family ńkọ́? Ohun mi ò lè jàre, inú mi kàn dùn ni.
Tó bá wo wájú ẹ kó wẹ̀yìn wò ráyé gbẹ̀gẹ́.
Káyọ̀dé ni. Nǹkan tí Káyọ̀dé ṣe fún mi, mi láìkí ara. Torí ẹ̀ mo ṣe pè é kí n fẹjọ́ ẹ̀sùn.
Ẹ kò tá. Tó bá kọ̀
Èmi lọ sílé Káyọ̀dé. Káyọ̀dé láti máa sọ fún gate man wípé kó má yẹ kí n wọlé.
ó ara rẹ̀ pa.
Irọ́ má bá mi sọ bẹ́ẹ̀ jàre. Ṣé o mọ wàhálà tèmi ṣe lórí ẹ̀? Ẹni tó wà látìmọ́lé òmò tó ṣìpè fún un. Ó mọ nǹkan tí mo ṣe lórí ẹ̀ kó tó di pọ́lọ́ ń kẹ̀ náà. Ok. Èmi ti gbọ́ ẹ. Kò sí problem. Ok. Ikọ̀ tí mo béèrè lọ́wọ́ ẹ̀ kọ́. Ok. Ẹ kò sí wàhálà. Dáná. Báyìí bẹ̀rẹ̀ kọ́ yẹn.
Ajífọwọ́ ọlábọ́jú orúkọ tí a pè fá òjìpò kìkì ọ̀rọ̀ orúkọ tí a pòdù ọlọ́mọ ajífẹsẹ̀ gbọ́n ní orúkọ tí a pẹ̀yìn ìyàmí àgbààgbà 16 tí ibẹ̀ ló tún fẹ̀. Òkìkí, má dánwò.
Bàbá,
Òkìkí, má dánwò.
ẹ jẹ́ kí n dán wò.
Má dánwò. Wò mí, ẹni yìí ti kọjá, ó ti kọjá ohun tó rò.
Ooo bàbá, ṣó ti rìn jù yín lọ ní?
Agbára ti ń bẹ lọ́rẹ̀.
Ṣó lágbára tó yín ni? Ẹ jẹ́ ẹ mọ nǹkan tó máa ń ṣe fún mi ni.
Òkìkí, àní o má dánwò, èmi mọ ohun tí mo rí. Àní o má dánwò.
Ẹ wo, ṣé ẹni kan tó fẹ́ bá fa kò ṣe kékeré o. Èmi ò lówó lọ́wọ́ mi mind. Ohun tó ti lówó, nǹkan burúkú kí wọ́n lówó kó má lówó mọ́, nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ kó padà sí level mi. Káàjọ mọ̀ kó fìlì bẹ́ẹ̀ mi gan ṣe ń fi ìwà burúkú ló wù náà. Gbogbo ọ̀tá bá kì í ṣe máa ṣe o. Ẹ má mú yẹn wá pé kí má ṣe o.
Wo bí, wo mi, wo mi, Òkìkí, Òkìkí, òkun èèwọ̀ rire káwa rire o. Bí mo bá ní kó ṣe sùúrù, ṣe sùúrù o. Ohun tí mo bá ń wò lórí ìjòkó, bó o bá gún òrùlé ò lè rí. Ṣe sùúrù.
Mo ti gbọ́ yín. Ọ̀tẹ́ yìí tá a sọ fún mi pé ẹ lè ṣe kó sí wàhálà, màá wá gboko bòmí lọ, wọ́n wá bá mi ṣe. Ṣùgbọ́n tó bá ṣe tó bá work, ẹ tẹ́ lọ́wọ́ mi nìyẹn o. Ọlọ́run ẹ mi ò lè má kì í mọ́.
Ọ lọ bòmí.
Má lọ.
Tí wọ́n bá rí ṣe, ọ yẹ̀yẹ́ mi.
Ó ti tán nìyẹn.
Mọ̀tẹ́nu.
Oh.
Èèwọ̀ àgbẹ̀dọ̀. Bọ́ bá kọ̀ràn kọ́wọ́ akànrẹ́ yìí yóò yàmọ̀ kán dànù ni. Yóò yàmọ̀ kán dànù. Ẹ ṣùgbọ́n tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rèé. Wò mí, ọ ṣiṣẹ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo nílò obìnrin méje.
Méje. Ó tán. Ọ òun ló kéré jù.
Ọ ti ṣe tán báwọn. Ṣọ́ra àwọn ọmọbìnrin Bí mo bá parí iṣẹ́ tí mo fẹ́ lò fún wọn tán, wọ́n làágùn sórí gbogbo òógùn ara wọn, ẹ̀hún ni wọ́n pò mọ́ omi tí wọ́n fi wẹ̀ fún ọ tó fi wẹ̀. Kọ̀ wá tán síbẹ̀ o. Bẹ́sẹ̀ àwọn ọmọbìnrin wọn bá pé, ọ tún wá lọ igbó ńlá. Àǹjọ̀nú kan ń bẹ ń bẹ, ọ lọ gbẹ̀yìn òróró wá fún mi lọ́rẹ̀. Èèwọ̀ ọmọ mi kàn bọ́ ọ bá ti débẹ̀, bí bó bá ti wọ gbóhùn, ó ti mọ̀ pé àlejò ti wọlé. Ó sì ti mọ̀ pé o fẹ́ wá gba nǹkan ni.
Ṣé bó máa ní kọ́tẹ́ ṣáà máa fún mi bí atọ́nà dọ̀hùn?
Àwọn tí yóò tọ́nà rẹ yóò tọ́nà rẹ.
Ó yẹn ò ṣe wàhálà, igbó ńlá ló kéré jù. Kódà kó jọ pé igbó orúmọlẹ̀ mo ti tán. Ah, nǹkan tó ṣe fún mi ò dáa.
Ọ lọ.
Kó àlọ́.
Ọ lọ.
Bóyá bóyá sì ẹ jẹ́ kí n lọ.
Kí ló dé tó wá níṣẹ́ òṣè? Iṣẹ́ ti ṣe.
Ẹ ó ti tán.
Iṣẹ́ ti ṣe.
Ọlọ́run sir. Ẹ sir. Mo ń kí yín sir. Ẹ sir.
Kápẹ́ńtà tí ó fẹ́ lọ pè àbí tó lọ pè pé kó wá jálẹ̀kùn yàrá tí mo sọ pé o ò gbọ́dọ̀ débẹ̀. Kápẹ́ńtà yẹn ò tíì dé ní àbó bísí pẹ̀lú àwọn iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀?
Kò yé mi sir. Kò tí ì yé mi sir.
O ò lọ pe kápẹ́ńtà kankan. Ó yà ẹ́ lẹ́nu bí mo ṣe mọ̀.
Ó yà mí lẹ́nu sir.
Kí ni God tó ní nígbà tí èmi sọ fún ẹ pé yàrá kan wà nínú ilé mi, ò fẹ́ kó débẹ̀, mi ò fẹ́ kó súnmọ́ bẹ̀, mi ò fẹ́ kó ṣe? Kí ni God tó ní láti lọ sí díẹ̀? Kò sọ nǹkan tó ní láti lọ fi pe kápẹ́ńtà wá láti ta wá sínú ilé mi pé kó wá jálẹ̀kùn nínú ilé mi. Sọ fún mi ná. Ó àyè tí mo fi gbà ẹ́ ti pọ̀ ju bó ṣe yẹ lọ. Òun rí bíi pé torí mo jẹ́ gbọ́n ẹ̀ ń sìn, èmi àti ẹjọ́ nílé ni.
No sir.
Bó bá ṣe wù ẹ́ ló ṣe lè ṣe.
Mi ò tó bẹ́ẹ̀ sir.
Àwọn ti tó bẹ́ẹ̀ o. Àìwọ yìí, ó rí bó ṣe gùn ni. Ogun tó yóò sọ pé ò tó bẹ́ẹ̀. Àìtí ẹ̀ ń deceive ẹ̀ pé kò sí nǹkan tí mo fẹ́ sọ tó ò ní ṣe. Àbí bẹ́ẹ̀ kọ́, kò sí tí mo fẹ́ bá ẹ sọ tó ò ní ṣe. Ó ti tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Bọ̀dá mi sir.
Ṣé o fẹ́ mọ tí mo fẹ́ sọ fún ẹ sìn? Kò sáyé ẹ mọ́nu lé yìí o. Èmi àti ẹ ò lè jọ gbé bímọ.
Sir.
Nígbà tí mi ti lè bá ẹ sọ̀rọ̀ pé kó má ṣe nǹkan tó dẹ̀ ti ń ṣe, èmi àti ẹ ti jọ dẹgbẹ́ nìyẹn.
Ah, dàbí ẹ má bínú.
Kò ní dáa fún ìyá ẹ.
Ah, mọ́mì wa nìyẹn sir.
Ó tiẹ̀ mọ̀ pé mọ́mì mi ju mọ́mì ẹ lọ, àbúrò ni mọ́mì ẹ jẹ́ sí mọ́mì mi, bọ̀ kò yẹ kí n sọ̀rọ̀ nǹkan tí mo sọ ẹ.
Sọ̀rọ̀ pé o ti jẹ́ kí n ṣiṣọ́.
Ẹ má bínú.
Mo ní kó má sọ pé sọ̀rọ̀ fún mi mọ́. Mo ní kó má ṣe nǹkan nu ilé òun ṣe. O wá ṣe tó ń sọ fún mi pé sọ́ọ̀rì o mọ́ tó fi ṣe. Gbogbo ẹrù ẹ tó wà nínú ilé kókúrò mi ni o. I mean it. I don't want to see you in this house again.
Ah,
Okay.
ẹ má bínú sir.
Àní má
Yé, bọ̀dá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir.
má gbá etí ẹ o máa di. Tí n bá padà jáde, tí n bá ìbá ẹ nínú bí, wàá rí ohun tí màá fojú ẹ rí. Gbogbo ohun tó bá wà lọ́dọ̀ ẹ padà sọ́dọ̀ mọ́ mi. Mi fẹ́ rí ẹ ń bímọ. Opportunity mo fún ẹ ló fi ṣòṣì. Àbí o ló fi ṣèrànù bí. I don't want to see you in this house again.
I'm sorry, sir.
Wọ́n ní má dúró sí bíbá, má wọnú yàrá ilé, má wọlé, má ṣe gbá, má ṣe tọ̀hún. Kí ni nǹkan tẹ̀ ń hide torí Ọlọ́run? Kí o má lè free mi lé mọ́. Ah, ẹ lè lé mi jáde o, mi ò lè kúrò bí o, ẹ má fẹ́ ẹ lè kú.
My dear,
Ah, báwo ni?
àǹtí mi Bímbọ́ ló ń pè mí látàárọ̀.
Ah, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní látijọ́ tí àwọn ti ṣe wedding fọmọ, mi ò tí ì rí àwọn. Àwọn dẹ̀ fẹ́ rí mi, ó wà important.
Ah, díẹ̀. Ah, ṣé o sọ fún pé mo wà lé?
Ẹ̀mí ló wà nílé.
Jọ máa sọ fún wọn. Bùkẹ́ láti ìgbà tó ti ṣe wedding fọmọ, tọmọ ẹ tún fi bímọ, mi yọjú mi lè fi lọ́kàn ránṣẹ́. Ah, kódà o. Mo kò wá tó wá dá kí wọn náà máa lọ yọjú. Wọ́n ti mí sẹ́ni yẹn.
Nǹkan tó ń try láti sọ fún mi ń sìn kí n lọ pick up wọn kí n dé lọ. Because nígbà tí mo tún máa padà wọlé ń sìn bíi 10 minutes call mo ti bá lórí fóònù mi ọmọ ìgbé o.
Ọmọ kí family náà ní lọ lọ jọ nǹkan tó kọ́ máa ṣe fẹ́mi ni pé tó bá ti dọ̀hùn, tí o bá fẹ́ bá mi sọ̀rọ̀ kúrò níbi tó bá wà, má yẹ kọ́ mọ̀ kí mo wà ráńdó.
Jẹ́ kó yọ pé mo ti kú o, mo lọ ṣiṣẹ́ bí ewé ìjọ. Ojú tiẹ̀ ń tì mí.
Má jẹ́ kó ojú tì ẹ́, má worry. Èmi máa lọ bójú ọjọ́ 2 àbọ̀jọ́ 3 máa lò pẹ̀lú wọn.
Ló bá lọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan dáa.
Ọ̀sẹ̀ kan wà òkè.
Àǹtí ẹ ní.
Ok. But mo yìí má bẹ́ẹ̀ sí àwọn oúnjẹ mi sínú freezer, so wàá lè máa bọ̀ wá máa gbé sínú microwave, máa wọ̀ mọ́.
Ìyẹn dáa. Ó ṣe.
Màá sẹ́ni nǹkan kan sí ẹ náà kí n tó lọ. But mo kàn miss ẹ náà. Jọ ó tún ti rìn.
Ẹ lọ gbé lọ.
Àgbẹ̀ tí ń gbére pàdé olókun. Má gbére pàdé olókun mọ́. Àgbẹ̀ tí ń gbére pàdé ọlọ́ṣà. Má gbére fọlọ́ṣà mọ́. Ọ̀dọ̀ mi nìkan máa bọ̀ wá. Ọ̀dọ̀ mi nìkan ó darí sí. Ajé ògúngún ló sọ owó mo pè. Mo ní kúrò.
No problem. Yeah, baby, you can. Maybe come really done.
Mi mi tó rán mi ní heels will travel. I'm so tired.
Sorry.
Can't believe I do this. Oh, it's good to be home. I'm so tired. Bí kí n rí ibi tí mo kọjú sí báyìí. Mi tẹ̀lé dúró mọ́.
Torí owó mo ṣe ṣiṣẹ́ ojú àbọ̀ ìfọ́tọ̀ ìjà ní dálẹ̀.
Ayọ̀ ṣé o. Ṣé wàá okay?
Yeah.
Ṣé.
You're welcome.
Yeah, I'm tired.
Àwọn ibi tó ti ní stopover ṣé ò ṣáà ṣe pé delay pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
No, kò sí delay.
Freshen up now.
Freshen up, okay. Mo ṣáà jẹ́ kí n kọ́kọ́ relax báyìí.
Báwo dé làwọn stopovers ẹ?
Wo Naija. Journey to Naija kò easy rárá.
I know.
Airport yẹn, the traffic, everything was just so terrible. Ah, ó sú mi.
Yeah. Ọlọ́run àti ẹ̀ tó bá wa ṣé káà náà ní direct flight wá sí Canada. Gbogbo àwọn ọ̀rọ̀ stopover stopover yẹn stress ní lọ́tọ̀.
It is. I hope so. Sweetheart. Mọ́ni tí mo bá ti fẹ́ gossip ni mo máa ń lẹ́nẹ́jì. Ṣé wọn kí wọ́n sọ̀rọ̀ Uncle Káyọ̀dé fún ẹ? O ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ kankan pa ẹ̀. O kàn mẹ́nu bà ṣókí. You won't believe. Of course! Uncle Káyọ̀dé kan náà. You won't believe ẹni tí mo rí lọ́nà ìgbà tá a fẹ́ ra gas. Hey! BMW 2021. Àkànṣáre tí mo tún yẹn páàkì sí wa lẹ́yìn báyìí. Mi tiẹ̀ dá mi ìdá wọn mọ̀ ló bá lọ Uncle Káyọ̀dé. Uncle Káyọ̀dé is now a millionaire. Multimillionaire tó bá rí wọn, it's unbelievable. Ah,
Ọlọ́run á ṣe gbogbo wa lólówó.
Àmín.
Tí Káyọ̀dé ló dé tiwa náà máa dé. Baby, kọ́kọ́ lọ freshen up, mo ti miss ẹ.
A ti wà okay. You know, freshen up.
Yeah, of course.
She will ask for will scrub back me.
Yes, now. Take a look.
Are you sure?
Mm-hmm. Àní mo ti miss ẹ, let's go.
I'm so tired. Ṣé wàá fún mi massage náà?
Mm-hmm.
Mo ní ìdẹ́ o.
Ṣàánú fún mi o, má jẹ́ kó pa mí báyìí o, lórí ẹ̀jẹ̀ méjì mi o. Ọlọ́run ṣàánú fún mi.
Ibi tó bá mi dé.
Ọkọ mi.
Tóyìn.
Ọkọ mi.
Kí lẹ̀ ṣe bí?
Ewu ọmọ ìkọ́ dédé bá wa bá mi bá ilé ìjọ.
Uncle Kìkì, ẹ má bínú, ṣé òun lẹ mọ̀ ní àwọn mẹ́ta?
Ìyàwó mi. Ìyàwó ilé mi ni. Ọ̀rẹ́ ẹ̀ rí. Ìtú wà láàárín mi ìmọ̀ rí. Kí ló wá débi kí lẹ̀ ṣe ó ló lọ? Ṣé mo sọ pé Òkìtìpupa ló ń lọ?
Òkìtìpupa ni mo ń lọ. Ibi ló ti mú mi, Òkìtìpupa ni.
Ẹ sórí ibi àwọn parọ́
Jọ̀mọ́ bínú, ṣé kìí ṣe bàbá rẹ̀ mọ̀ sí kọ́ ẹ? Bí ṣé kìí ṣe kó wá gbàjọmọ́ náà Badagry yàtí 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 ra yín kó. Badagry láti kó eléyìí àtòun eléyìí ilé ìjọ ni bó ti ṣe takasúfè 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 ibẹ̀ láti kó. Ilé wa dé.
Mo mọ̀ pé lọ́nà pa fún mi láti jọ. Mo mọ̀ pé inú méjì ló ń lò pẹ̀lú mi. But tọkùnrin ò bá ti lówó lọ́wọ́, ìrẹ́kùrẹ́ ló máa rẹ̀ lára. Èmi wò pé kí n wá owó kí n dẹ̀ rí kémi náà wá wà nù mí fún ẹ. Mi ò pé máa rí rẹ o.
Ọkọ mi, fi eléyìí fà mí létí. Irú ilé oníṣòwò lọ́wọ́ mi, mo ṣàánú mi. Dáríjì mi, mo mọ̀ pé mo ti ṣe lédè. Ọkọ mi, dáríjì mi, fi eléyìí fà mí létí jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́.
No problem. Ojú ló rojú ṣàánú. Pẹ̀lú wọn tó sọ ìyàwó mi ní ẹ̀jẹ̀ mi ní ẹ̀kú sọ́n fẹ́ fi ẹ̀ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sílẹ̀. Ẹ má lọ.
Ee, wọ́n ń pèlè jẹ̀rí ẹran ẹ̀jẹ̀ ẹran.
Bẹ́ẹ̀ni, ṣé dárin mi mọ̀ rí pẹ̀lú? Ṣé rí ohun tó ṣe wá yẹn? Ohun gbogbo ló ń kọ ìyàwó mi ní wàbù. Òun ló ń jẹ́ kó rìnrìn àárẹ̀. Òun ló ń jẹ́ kó rìnrìn burúkú tí òun gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Sọ wọn débi.
Bẹ́ẹ̀ni. Hello. Hello dànù. Òun Bẹ́ẹ̀ni.
ẹlẹ́dàá rẹ ni o.
Ṣé wàá rí ìyàwó mi Doyin, ìfẹ́ ayé mi, tẹ́ ẹ bá ti bá mi tú sílẹ̀ ń bí, tẹ́ ẹ bá ti tú sílẹ̀ ń bí, ẹ padà nù.
Kí má tún gbọ́ fẹ́m, kí má tún gbọ́ fẹ́m.
Àwọn ká ní gbénú tẹ̀ tí wọ́n ń yọrí ọlá, àwọn èrè ní gbénú àbàtà tí wọ́n ń yọrùn yìí, àwọn àgbàdo abẹ́jì ẹ̀yìn larabara wẹ́wẹ́ bí èjì adéwáfólúńdọ́lá ìran máa ṣe òṣàláwẹ̀ adéwáfólúńdọ́lá tí í ṣọmọ ọ̀rá gbèjì. Àwọn àgbà kan àgbà kan tí wọ́n jí lọ́jọ́sí tí wọn ò mú pẹ̀ ṣe wọ́n dẹni àmúṣe wọ́n dẹni àmúwọ̀.
Ẹ kò ṣe sà. Ẹ sà. Mo ní kí n béèrè yá fún aṣọ tí làágùn.
Mo làágùn o.
Ẹ dẹ̀ ní wàhálà wà tí wọ́n bá làágùn.
Bí wọ́n bá fi pé ọjọ́ kẹta tí wọn ò làágùn, ewu ńlá burúkú ni.
Láì ṣe díẹ̀, ẹdìyẹ gan wọ́n sọ pé ó làágùn yìí ẹ̀ ni ò jẹ́ ká mọ̀, ó yẹ kó làágùn.
Ẹ ṣáà ó tojú sú mi, ó ti tojú sú mi báyìí.
Mo mọ̀ bẹ́ẹ̀ ṣe lágbára tó mi ṣe wá bá yàn. Gbogbo ipá agbára tẹ bá lè sa ìjọ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí tèmi bàjẹ́.
A gbọ́dọ̀ gbọ́ pé irú mi ṣe nǹkan tì náà. Ọ̀dà, mo ń bọ̀. Kọ́yẹ̀ ó là o, bí ojúmọ́ bá mọ́ ọ̀yẹ́ á là, bí oṣù bá lé oníbodè á panàdà. Kurukuru wọn èé bojú ọjọ́ o, kurukuru wọn èé bojú awo. Dúdú kó lọ kí mọ́lẹ̀ ò dé. Ẹ ṣílẹ̀kùn, mo fẹ́ ríran.
Pàdé olókun, má gbèrè pàdé olókun mọ́. Àgbẹ̀ tí ń gbèrè pàdé ọlọ́ṣà, má gbèrè fọlọ́ṣà mọ́. Ọ̀dọ̀ mi ni kó máa bọ̀ wá, ọ̀dọ̀ mi ni kó darí sí. Ajé òkúkú ló sọ owó mo pè.
Ah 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 ìwọ ni ọ̀dà ọ̀dà ọ̀dà. Oorun ní gba tọwọ́ ọmọdé, oorun ní gba tọwọ́ àgbà. Ọmọdé bá sùn tọwọ́ rẹ̀ bọ́, bágbà náà bá sùn tọwọ́ rẹ̀ bọ́ ni. Òkú ò ní kú kó diwọ́ kúkú. Ọ̀yá sùn, sùn padà. Ẹ tilẹ̀kùn. Ah, ó ti èmi náà ti mọ̀ pé ọ ti rìn kọjá ibi ìrìn yẹ. Òkìkí. Bàbá. Níbi tí a dé yìí, oríta tá a dé yìí, fọkànbalẹ̀. Wọ́n làágùn. Sórí gbogbo èyí tí wọn ò ti là, àágùn tí wọn ò ti là látẹ̀yìnwá wọn, wọ́n là á. Bá kùkọ́ bá kọ láyé, oníbodè àgbà, àdúrà rẹ ti gbànú. Àmọ́ n ó kó gbogbo àwọn ọmọbìnrin Wọ́n kó wọn wọlé agbára báyìí.
Ẹ yín ò ṣe wàhálà, ṣe bá kàtà yín náà wà láti yọ.
Wọ́n kó wọn débi ìfọkànbalẹ̀.
Ṣé mi náà máa dúró tí wọn?
Lọ́fọkànbalẹ̀, mo bọ̀, ó nílò àti dúró tí wọ́n bọ̀. Ọlọmọ tá a gbá kóyè lọ́wọ́ ojúmọ́ òní mọ́ kọ́lọ́jọ́ kó gbàgbé àti yọ ajíbíyè àsùndáyè. Ọlọmọ tá a gbá kóyè lọ́wọ́ ojúmọ́ òní mọ́ kọ́lọ́jọ́ kó gbàgbé àti wọ̀ ajíbíyè àsùndáyè. Ọlọmọ tá a gbá kóyè lọ́wọ́ ojúmọ́ òní mọ́ kọ́lọ́jọ́ kó gbàgbé àti kọ́rin ajíbíyè àsùndáyè. Ọlọmọ tá a gbá kóyè lọ́wọ́ ojúmọ́ òní mọ́ kákàrà dídí kó wọlé epo kó gbàgbé àti pé kára ajíbíyè àsùndáyè. Ọlọmọ tá a gbá kóyè lọ́wọ́ bá kúkọ adìyẹ bá kọ́ iye rẹ̀ àlà ajíbíyè àsùndáyè. Ọlọmọ tá a gbá kóyè.
Bàbá, wọ́n ti sùn, wọ́n ti sùn, wọ́n ti sùn, wọ́n ti sùn.
Wọ́n ti sùn.
Wọ́n ti làkùn, wọ́n ti làkùn, wọ́n ti làkùn, wọ́n ti làkùn.
Mọ́ọ̀nù mọ́ọ̀nù.
Gbogbo apá àwọn ilé ìwòsàn alápá.
Mọ́ọ̀nù mọ́ọ̀nù. Ṣé o ti
Mo ti rò.
Ẹ̀yin balẹ̀, ẹ máa ṣe, ẹ máa ṣe, máa ṣe, máa ṣe. Iṣẹ́ ti ṣe báyìí, iṣẹ́ ti ṣe báyìí. Òkìkí, iṣẹ́ ti ṣe, kú oríire.
Àgbẹ̀ tí ń gbére pàdé olókun, máa gbére pàdé olókun mọ́. Àgbẹ̀ tí ń gbére
Òkìkí, mo máa rí ọ.
Ṣé o sí? Ẹ nǹkan tẹ́ ní kí ló wá wá náà ni.
Ṣé o ti dénú?
Mo ti dé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, akànnì. Àmọ́ ṣá, ojú rí tó, wàhálà pọ̀ gidi gan ni o.
Èmi tí mo ní kọ́ ọ lọ bì kan, mo mọ̀ pé ojú rẹ̀ ó rí ẹ, mo mọ̀ pé wàhálà ó pọ̀, mo mọ̀ pé ìyà ó jẹ ọ́, ìyà rẹ ti dópin, ìrọ̀rùn ti dé, ìrọ̀rùn ti dé.
Ẹ a dúpẹ́.
Òun dà bó ti rí gbà, ó dà.
Òrè òrè, àti pé kí ló kù báyìí?
Tó kàn báyìí, òun dà bó ti rí gbà.
Ó ga ọ̀rẹ́. Ó jábọ́, ó jábọ́, ó jábọ́, ó jábọ́, yé, ó jábọ́, ó jábọ́, ó jábọ́, kí ni ká ṣe? Ó jábọ́, ó jábọ́, bàbá, ó jábọ́, ẹ pàdé, ó jábọ́, kí ni ká ṣe? Yóò, ó jábọ́, ó jábọ́, ó ti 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 jábọ́. Èmi bẹ̀rẹ̀ ọ̀sán ìrẹ́ sọ́ọ̀sì yọ house left right left right left right left right left right left right forward right up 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 up. Mo sọ fún ẹ níbo èmi àti ẹ nínú yìí mo máa gbà á lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí. Ee, bàrìbà sábẹ́rù òbò, sábẹ́rù òbò, irú ẹgbẹ́ àwọn tèmi. Ee, bàrìbà bọ́ọ̀bà wọ́n bí ìyá èṣù èmi wọ́n bá dùyàwó àgbáyé bá jẹ ẹ kówó lè sí mọ̀ọ́lì yé yé. Oya, let's go club. Yá lọ náwó, já lọ pọ́ọ̀pù ṣàfẹ́ owó rẹ̀, owó rẹ̀, owó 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 rẹ̀ ó pàbò. Olódò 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 wá wá. Ẹ gọ́bọ̀ gọ́bọ̀ ọmọ mi láti ẹgbẹ́ ọmọ mi ẹgbẹ́ mi kàwé.
Máa pè yín mà. Ẹ ṣé.
Go for, go for, go for, go for, go for. Ah!
Wẹ́rẹ́rẹ́ àti ìlú yìí pa ó dùn wẹ̀rẹ̀ kí ló tàbí náà àti ìlú wọ́n pa àti ìlú wọ́n pa. Yóò scores yẹ wèrè tó ti rí go bọ̀ tí bá tún ti tún ẹ fún àlùpà ní kábàárì. Ó bàrìbà, ó bàrìbà, ó bàrìbà, ó bàrìbà.
Òkìkí kọ́ nìyí ni. Kí ló lè mú Kìkì ya wèrè? How come? Oh my God. Òkìkí? No, I can't believe this. No, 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 no.
Àgbẹ̀ tí ń gbére pàdé olókun. Má gbére pàdé olókun mọ́. Àgbẹ̀ tí ń gbére pàdé ọlọ́ṣà. Má gbére fọlọ́ṣà mọ́. Ọ̀dọ̀ mi ni kó máa bọ̀ wá. Ọ̀dọ̀ mi ni kó darí sí. Ajé òkúkú ló sọ owó mo pè. Mo ní gùdọ̀. Ṣáńtẹ́ mọ́nẹ́, mọ́nẹ́, owó kú ní Èkó. Mọ́nẹ́, ṣáńtẹ́ mọ́nẹ́, mọ́nẹ́, owó kú ní Èkó. Owó
Hello, ẹ̀gbọ́n.
Hello?
àti tún gbére wá o.
Yeah.
Àjọ̀dún
Báwo ni nǹkan kújọ́ mẹ́ta?
Ọjọ́ kan pẹ̀lú, báwo ni?
gbére wá o. Àjọ̀dún ọlọ́rọ̀ o.
No, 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 no. Mo rí nǹkan kan tó surprise mi lónìí ni. Bọ̀bọ́ ọ̀rẹ́ ẹ̀ Òkìkí.
Yes, Òkìkí.
Yes, mo rí bọ̀bọ́ yẹn. Ó ti ya wèrè.
Ẹ́ Òkìkí ya wèrè, kí ló ṣe?
Honestly, Òkìkí ya wèrè live for real. Ẹ question mi ni pé kí ló lè yẹ Òkìkí ní wèrè?
Ah, ah, ẹ̀gbọ́n, ilẹ̀ pè mí, báwo ni mo fẹ́ mọ̀ nǹkan tó yẹ Òkìkí ń wèrè? Ẹ̀yin lẹ pè mí ń sin ilé wa Naija náà.
My God. Àfikọ́ ló máa ṣọ́yàn báyìí o. Àfikọ́ ló máa ṣọ́ wa báyìí. Àwọn èèyàn burú gan o.
But Òkìkí ò kí ń ṣe drugs now.
I don't know, but.
So pathetic. Ha. Ọlọ́run jọ̀ọ́ má yẹ ká ṣèyàn tí ò ní dáríjì wa o. Ok, máa pè yín fúnra mi lọ́la.
All right. Ọṣẹ́.
Òkìkí ya wèrè. Ha. Àbí.
Hello, Kay. Ah, mo wà ọ, báwo ni wọ́n kọ́? Èmi kúkú fẹ́ wá kí ẹ. Ìwọ ló fẹ́ ká wá. Ah, ọ̀rọ̀ yẹn kọ́ ọ̀. Ń ṣe dẹ̀dẹ̀ tí ní ká gbórí wọlé, kò sí problem. Yes. Mo ti gbọ́, máa wá kí ẹ. Ah, tó fi jẹ́wọ́ fúnra ẹ ló pè mí, máa wá. Okay, dear. I love you too. I love you too, baby. Bye. Hey, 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 ẹ̀yin girls, ẹ lè imagine nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run. Ẹ tẹ̀ guess náà, kí lè rò pé ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí?
Dúró, kí ló ṣẹlẹ̀? Ta ló tún sọ Káyọ̀dé what's up, I love you, àìṣe kinní kan, ta tó làwọn ṣé new client ni?
Èèyàn kan tá a ṣe pàdé ni. Bàbá olówó tó ní fucking money tí mo ṣe pàdé ni. Ṣé wọn pé mo sọ fẹ́yìn girls pé màá gbéṣẹ́ 10 million wọlé? Bọ́ ṣẹ́ iṣẹ́ tó wà ńlẹ̀ ń sin ojú iṣẹ́ 10 million lọ. Wàhálà kì í ṣiṣẹ́ 20 million. Ọlọ́run kì í ṣiṣẹ́ 30 M. Ọlọ́run kì í ṣọ̀rọ̀ 50 million.
Lizzy, chill.
Ọlọ́run.
Lizzy, chill. Ah! Ẹ tó bá ti jẹ́ pé nǹkan tó pọ̀ bí yẹn pé òkun bẹ́ẹ̀ yẹn ni. Jọ, kí là ń dúró ṣe? Ẹ jẹ́ ká máa lọ, ká lọ change, ká kanlẹ̀ síbẹ̀.
Ah! O ti like owó jù, tó bá ti gbọ́rọ̀ owó bẹ́ẹ̀ tí ẹ kàn máa máa nà ni o ò tí jẹ́ kó land.
Ẹ who no like money? You no like money.
Oh, ah.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣe rí bọ̀bọ̀ yìí, mo ṣe ní ìtẹ́ ni.
Ọjọ́ tí mo pàdé ẹ̀gbọ́n mi, wọ́n kọ́kọ́ fọ́ sára pé kí ló ṣẹlẹ̀.
Yeah.
Àmọ́ tí nọ́mbà mi ṣe bí Love in Tokyo nǹkan kò dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe wà ikú nì. Èmi fẹ́ ní kí a ṣe gbogbo kinní yẹn fún ká dẹ̀ wọ 50M ká jáde.
Bí mo ṣe wà ikú ni. Yeah! 50M.
Ọlọ́run.
Ajé o.
Ah.
Babe, àwọn la máa ní 50M yẹn.
Ẹ́. Àwa ni o.
Yeah.
50 million.
Wàá tó kún bàbá Mọ̀dínà ṣe.
Irọ́ o.
Màá fi lé pọtí, màá fọ̀nà roka.
Ẹ́. Irọ́ o.
Tí n bá wá wọ family house wa lágọ̀ọ́ kan, màá wá ṣe báyìí.
Ẹ́, kí ló ṣẹlẹ̀? Fílẹ̀ fílẹ̀.
Tó bá ń gbọ́, ó ti pọ̀ bí ẹ̀pẹ̀.
Ó pọ̀. Ah.
Ah! Owó yẹn pọ̀.
Ó pọ̀.
Ṣé ti rí èmi bí mo ṣe wà yìí, èmi ò lókùn tèmi fẹ́ yẹ ẹ̀yìn àbí mo fẹ́ tọ̀nà ẹ̀yìn ẹ̀ kankan. Rolls Royce new model òun lèmi fẹ́ rà.
Yeah. Ajé o!
Àwọn ọmọ inú street yìí, àwọn ọmọ country yìí, màá jẹ́ kó mọ̀ pé Liz ó ti gbé bọ́ọ̀dì.
Ara ẹ̀.
Oh my God!
Yeah.
Ẹyin babes, level ti change o.
Ah! Sọpọ́ náà.
A máa kún òǹbí.
Babe.
Lekki straight.
Counting, counting up phase one.
Anyone tell you guys bá
Lekki county go.
Yeah.
ti sọ.
Oh my God.
Yeah.
Kò sí ìtẹ̀sọ́ tá a gbórí wọbẹ̀.
Ẹ jẹ́ ká máa lọ.
Bọ́bọ́ ìwà fọ́ fún mi bíi wèrè.
Sọpọ́ náà.
Ó ń kọ́ mi jẹ ní o.
Yeah.
Ó ń gbọ́ mi mo ní ọ̀.
Lizzy.
Man, ẹ má jẹ́ ká bọ̀ ilé nílé yìí. Kí ló dé? Orin gan ẹsẹ̀ mi ti fẹ́ kú.
Mélòó ni gbogbo eléyìí?
Mélòó ni kíni?
Kí ni níwọ̀n báyìí?
Bíbí wọn bá kẹ̀, orin kan mọ́ bí mẹ́rin.
Yeah. Ah.
Wo bíbí, má jẹ́ ń purọ́ fún mi, tó bá ń gbọ́ níbí ni máa kú sí. Ó yá ló máa délé.
Mhm.
Next Friday tí n bá ń bọ̀, ó di Monday kí n tó padà.
Kò sí wàhálà. O bá fẹ́ lóṣù kan, o bá fẹ́ lóṣù méjì, ilé ti di ilé ẹ̀.
Oh, ṣé baby, ó ṣe.
Ọlọ́run, ẹ ò má bínú díẹ̀. Bó ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan ẹ lọ́rẹ́ mi kan send kan sí mi níbí. So mo dẹ̀ ní láti bá check ẹ lórí system. Mi ní ìṣẹ́jú kan mo bọ̀. Jọ. Ó ní wàhálà, ó ní wàhálà gidi lọ́rẹ́ mi. Ó ní wàhálà gidi ni.
Yeah.
Obìnrin ni o, ó mọ̀ káyìn obìnrin máa ń ní wàhálà gan.
Oh.
Bọ̀ àjọ ń ṣiṣẹ́ papọ̀ ní ṣó ti yẹ ń sìn. Mo ti send ẹ̀ sí ń sìn, ọkàn ẹ ti balẹ̀. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ó sọ fún mi nígbà tá a ń bọ̀ nínú mọ́tò, àwọn nǹkan tó fẹ́ máa ṣe, àwọn nǹkan tó sọ pé ó fẹ́ máa tà. Kì í ṣe gbogbo.
Ọmọbìnrin yẹn ti fi poison sínú ọtí yín. Ẹ gbọ́dọ̀ mú.
Ó má worry tiẹ̀, ẹlẹ́rù ló máa gbé.
Ó ní ẹlẹ́rù ń lọ. Mo gbọ́ ẹlẹ́rù ló máa gbé tálẹ̀ ń bá sọ̀rọ̀.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ pa ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni, àti wípé èmi ni mo lẹ́rù nǹkan tí mo fẹ́ rà fún ẹ àti owó nǹkan tí mo fẹ́ san. Ṣé mi kọ́ ni màá gbé?
Àwọn ló máa gbé.
Ṣé o mọ̀ pé kò sí bí èèyàn ṣe máa ṣe kéèyàn dẹrù sílẹ̀ báyìí? Kó kàn ti dẹrù tọ̀dọ̀ ẹ sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, kébì náà di tọ̀dọ̀ tèmi sẹ́gbẹ̀ẹ́ kan báyìí.
Yes.
Ta ló máa gbé?
Ah, ẹlẹ́rù ẹ̀ ló máa gbé.
Ẹlẹ́rù ló máa gbé, ìwọ ló máa gbé tiẹ̀ o ṣàmì.
Àmì torí tí má dẹ́rù mi máa gbé bíbí.
Ó máa gbé, mo drink ẹ, mo drink ẹ. Ah, ó máa gbẹ́rù ẹ dórí.
In fact, ó chill.
Ah, ohun tó ti mú bọ̀ látẹ̀kàn.
Ó máa ń tutù mọ́ ní.
Mọ́ ẹ lọ́kàn sí pẹ̀lẹ́. Ah.
Babe, how far? Ṣo ti choose?
Nọ́mbà ò lọ rárá láti ẹ̀kọ́, not reachable, not reachable ló ń sọ. Gbà tó yẹ kó tiẹ̀ sọ switch off gan ló tún wá ń sọ báyìí.
Switched off kẹ̀. Ah, ẹ bọ̀, kí ló lè ṣe fóònù Liz látàárọ̀? Nǹkan kan ò ṣe kó tó kò nílé lánàá náà. Babe, ṣo mọ nǹkan tí mo rò? Ṣo mọ̀ pé traitor ni babe yẹn? Ṣo mọ̀ pé ó lè pa fóònù ẹ fún wa torí pé àjọ plan gbogbo orin yẹn ni kó wá pa fóònù so that gbogbo ayé tó bá ń jẹ yẹn àní lè máa fi call disturb ẹ. Ṣo mọ̀ bẹ́ẹ̀?
Ó dà kó wà lọ́nà o. Ṣé ó lè jẹ́ pé Liz fẹ́ gbowó sá lọ fún wa ṣá?
Ṣé ó kọ̀ raise hope wa all this while ní tí mò ń jó pé máa ṣe remembrance bàbá Mọ̀dínà?
Ha!
Ṣorí pé èèyàn burúkú ni ẹ́.
Èèyàn burúkú ni ẹ, ọ̀dàlẹ̀ dẹ̀ ni ẹ.
Nǹkan tó ṣe yẹn ò dá Ọlọ́run.
Ṣé nítorí pé fọlọ́ ọdún ajá ayé ló ṣe pa fóònù ẹ̀? Ó yá, ṣó ní yàgbẹ́ dànù?
O kì í ṣèyàn gidi o, Ọlọ́run.
Irú àwọn ọ̀rẹ́ wo lélẹ̀ torí Ọlọ́run? Ṣé bí tẹ̀ ṣe máa bí mi pé báwo níbi tó lọ, báwo ni ìrìn àjò ẹ, ṣé bí kò tó yẹ kẹ́yìn méjèèjì bí mi nìyẹn.
A mọ̀ pé ìrìn àjò dùn, àmọ̀ pàànà dùn jàre.
Wo, tó bá yẹ pé o ti fowó send mọ́tò sílùú yín, òun ni kò jẹ́ ká mọ̀.
Kò lè yé yín, ẹ lè mọ bára ṣe ń ṣe mí nǹkan.
O ti gbé owó sá lọ. Ìjẹ́.
Ẹ̀jẹ̀. Ah, babe, ṣé mi ṣe remembrance bàbá Mọ̀dínà mọ̀ báyìí? Ṣé mi ní báyìí?
Ṣé olórí burúkú ni ẹ ni? Lẹ́yìn tó bá ṣẹ̀wọ̀n tán, bàbá ẹ̀ tó fẹ́ ṣe remembrance ẹ̀, ó máa tún bá ẹ ṣẹ̀wọ̀n pẹ̀lú ẹ̀.
Liz, Liz, ah! Níbo la máa gbà? Ah, babe, wá, wá. Babe, má jẹ́ ká pẹ́ lórí ẹ̀ o. This babe don pack up.
Okay.
Nǹkan tí mò ń fi sí ni pé, tí mò ń rò ni pé, bóyá ká máa lọ sí police station, ká lọ sọ fáwọn ọlọ́pàá pé ọ̀rẹ́ wa jáde lánàá, ìgbà tó máa délé ni ó ń pẹ̀jẹ̀ lẹ́nu, ó dẹ̀ ti kú.
Ah, Ọlọ́run jẹ́ kí n ṣẹ̀wọ̀n.
Ẹ ṣẹ̀wọ̀n.
Lọ sí police station. Ah! Èmi mo bẹ́ẹ̀ mi ṣe máa explain eléyìí o.
No, wọ́n kò tẹ̀lé mi, mi máa explain fáwọn ọlọ́pàá.
Ah, èmi ò lè lọ.
Ah!
Mi lè explain.
Okay.
Gbọ́. Ṣé o máa gbọ́ kan tí fẹ́ sọ fún ẹ? Torí gbogbo láìpẹ́ ò ju owó lọ.
Ah, owó yẹn lẹ́yìn owó, owó tún ni. Babe, mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Babe, I dey come.
Okay.
Ah, Liz. Ah, mo rògùn.
Ah.
Èjì wẹ́rẹ́wẹ́rẹ́ ní domi, ìrìwọ̀wọ̀ á dòjò. Èjì wẹ́rẹ́wẹ́rẹ́ ní domi, ìrìwọ̀wọ̀ á dòjò. Orí kan lè jò ní ti fi ń légbé orí wọnú gbó, bá parò bá fojú kolóko, òpòpò ní pàwọ̀gbẹ́.
Kí ni ó ń ṣe ẹ báyìí? Kí ni gbogbo eléyìí? Wọ́n ń fún ẹ lágbo, òun ṣe kọ̀ǹkọ̀ǹ, ṣe fẹ́ bì mí? Ṣé o jẹ́ mọ́ kékeré ni?
A kì í kanra má láìsàn. Díẹ̀díẹ̀ báyìí ńlá máa ń bá láìsàn sọ̀rọ̀ kó lè gba àgbo tá a fẹ́ jẹ́ kó mu mu. Wò mí, má jẹ́ kàbíkù rẹ̀ solóògùn mi dèké o. Dákun gbàgbó ìkó mu. Ọ̀yá ọ̀yá ọ̀yá. Òforí balẹ̀ ó dínkín o, òforí balẹ̀ ó dínkín. Orí ìfọ́kin òróró ìròjé, òforí balẹ̀ ó dínkín. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Yóò rọ̀ pẹ̀sẹ̀. Iṣẹ́ òtò òtò ìwọ̀nba tẹ́ ẹ fún mu iná yóò jẹ́ kára rẹ̀ rọ̀ torí díẹ̀ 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 báyìí náà ló ń sàn lára aláìsàn. Pẹ̀lẹ́.
Àrínájà, ṣàánú mi, má jẹ́ kí n fojú sunkún ọmọ. Ìkejì ẹ̀ ló ti lọ. Àmọ́ bóyá ó kú, bóyá ó ṣì wà láyé. Ikú tó kù mí kú relé, má jẹ́ kí n fojú sunkún ọmọ. Ṣàánú mi, gbà mí.
Ẹ wò mí, ìyá, ó yé mi. Ṣé ẹ rí, ẹ jẹ́ ká fi akílọ fún èyí tó ti lọ, ká fi akíbọ̀ fún èyí tó wà ńlẹ̀ yìí. Eléyìí ní kẹ́ ẹ jẹ́ ká mójútó, nítorí bá a bá mójútó, ó ṣeé ṣe kóun náà gbé bùrú gàjà.
Ah! Débọ̀ owó mìíràn ni. Débọ̀ gbà mí.
Ṣé ẹ rí ìbejì tẹ́ ẹ bí yìí, ibi kan ṣo òun ni wọ́n gbé wálé ayé. Bí ìbejì bá sì ti gbé ibi kan ṣo wálé ayé, bí Táyé bá ń ṣàárẹ̀, yóò máa yín Kẹ́hìndé lé nǹkan náà pé ìwọ náà ṣàárẹ̀, ìwọ náà ṣàárẹ̀. Bí Táyé bá kú, yóò máa yín Kẹ́hìndé lé nǹkan náà pé máa bọ̀, yóò máa fà á mọ́ra. Ìkejì rẹ̀ ní fà á pé kó máa bọ̀.
Ah! Àrínájà, ẹ bá mi yà wọ́n. Ẹ ṣàánú mi, ẹ bá mi yà wọ́n, ẹ má jẹ́ kó pé. Ẹ jẹ́ kí lè jẹ́ pé ayé. Ẹ má jẹ́ kó jẹ́ pé ọ̀run, ẹ ṣàánú mi.
Kò sí wàhálà, àá yà wọ́n. Ó kàn jẹ́ pé ẹbọ kàǹkà tí ń kagún láyà òun láṣẹ. Ẹ mọ̀ pé látijọ́ táláyé ti dáyé, tẹ́rìgì ọ̀run ti ń sẹ̀, tí òòrùn ti ń ràn tó ń kàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n, bọ́rọ̀ bá ti wúni lójú, ẹbọ là á fi kàdí ẹ̀, ẹbọ là á gbé.
Màá gbẹ́bọ̀, màá gbé, mo ti ṣe tán.
Ẹ̀yin kọ́ lẹ́ gbé.
Ah, èmi àgbéǹgbà yẹn.
Ìwọ kọ́ ló gbé.
Kí ló dé?
Aláìsàn yìí náà ni ó gbé.
Ààrẹ ò yá, ibo náà ń ṣàìsàn sìn? Ṣé ẹni tó ń ṣàìsàn láti máa kó gbé ẹbọ ni?
Ẹ mọ̀ pé ẹnu ẹni báyìí òun lèèyàn fi ń kọ méje. Bẹ́ẹ̀ ni òun ni ó gbé, àwọn irúnmọlẹ̀ ò sì tì á lẹ́yìn. Ara ẹ̀ ó yá, kò ní ṣàárẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni inú ìlú yìí kọ́ la ti gbé o.
Kí ló dé?
Ibi tó dò bá ti ń ṣàn alagbalúgbú omi, ibẹ̀ láti ṣe tutù yìí.
Arínájà, kò sómi nílùú wa ń bí. Ibo la ti fẹ́ rómi? Débọ̀, ibo la ti fẹ́ rómi?
Ibi tá a máa wá omi gbà, àwọn irúnmọlẹ̀ ó lànà ẹ̀ fún wa.
Àṣẹ.
Àmọ́.
Àṣẹ. Àṣẹ.
Ẹ mọ̀ bọ̀. Ayé dákẹ́, ayé lọ kánrin kése.
Ọ̀rẹ́, jẹ́ káwa tiẹ̀ máa dúpẹ́ fọlọ́run. Ṣebí àwa tẹ̀yìn rí nǹkan kan fi ránṣẹ́ sí wọn. And again, ṣọ́ra àwọn tí wọ́n máa ń pè all the time pé fún wa lówó ẹ̀ṣẹ̀ kí nìkan kó wa wọn náà, kò sẹ́ni tó wù kó máa tọrọ jẹ. Kò sẹ́ni tó wù láti máa tọrọ owó fi bọ́yàwó, fi bọ́ ọmọ, fi sanwó ilé. Kò wá wọn náà, but bí bẹ́ẹ̀ ṣe rí náà ló fà á tí gbogbo ẹ̀ náà tó tún sún àwọn èèyàn tó ti ṣe iṣẹ́ wọn wá dàbí ọ̀lẹ. But ká máa dúpẹ́ pé Ọlọ́run ti ṣàánú.
But situation Nigeria yẹn, kò sígbà tí wọ́n pé mi ò ní rántí tí kò lè bánú mi jẹ́, because with the new situation, nǹkan kan worst sí ni, man. But thank God nípa àtẹ̀tí ráyè escape àti wà ní Canada. Bá tiẹ̀ rí owó púpọ̀, ìwọ̀nba tá à ń ní, à ń manage, à ń rí jẹ, à ń rí mu. Díẹ̀ tó kùn tó dẹ̀ ṣẹ́kùn, à ń fi ránṣẹ́ sílé, ká máa dúpẹ́.
Pẹ̀lú ẹ̀ náà, àwọn kan náà tún make ẹ o. Báyé ń sọ pé kò dáa, kò dáa, kò ṣe kíní kan. Àwọn kan náà tẹ́ pé Ọlọ́run tún àánú làwọn náà tún rí gbà náà, kò ṣe pé ọgbọ́n orí wọn náà bá á ní one of few people náà tó yìn make it, but ó kéré nínú mélòó gbà tí 0.0.0 0.000% tó make ẹ̀ nínú 100%, ṣé it's not significant. So but àwọn èèyàn náà yìí wọ́n yìí ṣe díẹ̀díẹ̀ tí wọ́n gbé.
Nǹkan tó sọ yìí ló jẹ́ kí n rántí ọ̀rẹ́ mi kan. Kí n tó kúrò Nàìjíríà, òun, ìyá ẹ̀, bàbá ẹ̀ àtàbúrò ẹ̀, ìyàrá kan ni wọ́n manage. Like 2 months tí màá fi kúrò Nàìjíríà, lọ gba yàrá kejì, lọ jà pọ̀ mọ́ra wọn lọ́wọ́ landlord wọn. You understand? Láìpẹ́ yìí, mo kò dáadé gbọ́n pọ̀ bọ́n ẹ̀kan ní overnight money, owó òjijì ló bẹ̀rẹ̀ sí ra lé, ra mọ́tò, ra different kind of things. So bí Nàìjíríà ṣe wà yẹn náà, ẹlòmíì ṣe ń make ẹ̀, but bọ́n ṣe ń make ẹ̀ yẹn, òun làwọn ò mọ̀.
Ẹ sórí òun náà mọ ọ̀rọ̀ Nàìjíríà. Ọ̀rọ̀ rẹ̀ tó sọ yín sí, for example, ó lè pé ilẹ̀ kan tí àwọn family wọn ní ní àwọn iléeṣẹ́ kan dé tó ní location tó dáa fún factory wọn nìyẹn. Maybe ó dẹ̀ mọ̀ pé property àga ilẹ̀ tó bá ti dọ̀rọ̀ olówó dé báyìí pẹ̀lú company, ó máa ń di owó ńlá ni. Ah, you never can tell bí ó ti join òṣèlú. Ó dẹ̀ mọ̀ pé òṣèlú ti já wọn ṣiṣẹ́ fún mẹ̀kúnnù, àpò wọn ni wọ́n ṣiṣẹ́ fún. Maybe ó ti rówó, owó ti wọnú olóṣèlú, and you know that is sudden money, owó òjijì ni.
Ká máa dúpẹ́ o, at least àwa ti ráyè wá sí bíbá. Bá tiẹ̀ ní owó púpọ̀, à manage. Bí kò bá tiẹ̀ sówó, ìfọ̀kànbalẹ̀ wà. You understand? So we should just thank God. Bàtà dẹ̀ rí tó ń yọ díẹ̀díẹ̀ náà, à ń fi ránṣẹ́ sílé. Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ká ṣáà máa dúpẹ́.
Báwo dẹ̀ ni ọ̀rọ̀ ṣe tó sọ fún mi yẹn?
Sórí iṣẹ́ yẹn, bóyá Monday mo máa tó lè fún wọn lésì, torí pé wọn pé mò ń ṣe morning full time bìkan, mò ń ṣe afternoon part time. Tí bá tún lọ mú night part time mọ́, kó lè má lọ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ o.
Lóòótọ́ ló sọ, because èèyàn lè máa ṣiṣẹ́ torí owó, at the end of the day kí èèyàn lọ pàdé nǹkan mi. Èèyàn gbọ́dọ̀ mọ bí èèyàn máa ṣe máa jọ síra wọn. But tó bá mọ̀ pé ò ṣe, tètè sọ fún wọn. Mọ̀ pọ̀rọ̀ lùi, ọ̀rọ̀ timing, wọn kì í fi ọ̀rọ̀ timing appointment, wọn kì í fi ṣeré. You have to keep them posted on time.
Yeah, máa update wọn títí Monday lágbára Ọlọ́run. Ìbọn tí ẹ yan pé owó wọn náà gbé pẹ́lí ju ibi tí mo ti ń ṣe afternoon part time lọ ni mo ṣe ń wò pé kó lè má tún lọ dàbí ẹni tó gbọ́ kùkù òjò tó dán mi inú agbádá nù. Mo wò bí kí n fẹ́ kan rọ́jú kó mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. After a while, màá wo tó bá ṣe kinní, màá fi kan lẹ̀. So but between now and Monday ṣá, I will figure it out and màá take decision mi.
Bá pè ẹ́ ṣe, bí ó bá dẹ̀ pè ẹ́, bò má sáré trailer kọlù kẹ̀kẹ́. So try láti fún feedback on time. Okay. Ọlọ́run á kú yọ wa. Ṣètò wá kí mi lẹ́nu o. Àtọ́tún rí ẹ̀ ń sọ tún lè jẹ́ pé ọdún 2 sẹ́yìn.
Lórí ìwọ náà mọ bó ṣe lọ. Ṣé ìgbà tí n bá ń ṣe night tí wọ́n ń ṣe morning, tí wọ́n ń tẹ̀mí ṣe morning tí wọ́n ń ṣe night, àbí tí mo wà off tó wà on?
Bí ọ̀rọ̀ mi kúkú ṣe gbà nìyẹn, èmi náà fi bẹ́ẹ̀ ṣeré ni.
It's well. Thank you, jàre. Thanks for coming.
Àgbẹ̀ tí ń gbélé pàdé olókun. Má gbélé pàdé olókun mọ́. Àgbẹ̀ tí ń gbélé pàdé ọlọ́sà. Má gbélé fọlọ́sà mọ́.
Àǹtí mi, kí ni gbogbo ilé báyìí? Kí ni gbogbo ìtẹ́ ń ṣe yìí? Kí ló dé báyìí náà?
Débọ̀, kò sí nǹkan kan. Àrínájà, dákun torí Ọlọ́run, ó ní kí n fọkàn balẹ̀. Mo rò pé kájọ máa lọ náà ni ojú mẹ́wàá òjòjú ẹni jẹ́ gan ní àfíjì ìròyìn ò tá fojú bá. Jẹ́ kémi náà tẹ̀ lọ kí n mọ gbogbo nǹkan tẹ́ máa ṣe. Ẹ ṣàánú mi.
Àǹtí mi, àǹtí mi, ẹ má yẹ kí n bínú sí yín o. Ah, nígbà tí mi ti ń tẹ̀lé wọn lọ, ẹ̀ ẹ̀dẹ̀ farabalẹ̀. Kí ló lè tó yìí náà?
Iye Táyọ̀, ó mọ̀ pé mi ò rí mọ́. Tọ́lá kan ṣoṣo tí mo dẹ̀ ń wojú èrè. Débọ̀, ṣàánú mi. Débọ̀, ṣàánú mi. Bàbá, ẹ ṣàánú mi, ẹ torí Ọlọ́run, ẹ má jẹ́ fojú sunkún ọmọ. Ah!
Débọ̀, bó ti yẹ kábíamọ rere ṣe náà ni wọ́n ń ṣe yìí. Àmọ́ ìyá wa, ẹ fọkàn balẹ̀. Ṣebí mo sọ fún yín pé yóò gbẹ́bọ? Ibi tára rẹ̀ ó ti yá náà là ń lọ yìí. Golo gẹ́nẹ́tẹ́dì ẹ̀ ń tẹ́ kó mọ̀ bọ́ ńlá fi lọ tá a fi bọ̀. Ìkọ́ ìkọ́ba lábẹ́ ẹnìkan èkéjò lọ́nà. Alẹ́ kì í lẹ́kọ́ mejò márùn tọmọ ikú ló léwu. Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ ń yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Ẹ má tẹ̀lé wa. Bẹ́ẹ̀ ti rémi arínájà tí mo fẹ́ tẹ̀lé wọn lọ. Ẹ fọkàn yín balẹ̀. Tiyín ni pé kẹ́ ẹ kún fàdúrà ká lọ re ká sì
Ẹ wò, ẹ wò, ẹ wò.
Ojú ẹ̀wọ̀n òjòjú ẹni, ṣàánú mi, ẹ ọkọ mi.
Màámi.
Ẹ ọkọ mi. Pẹ̀lẹ́.
Ẹsẹ̀ mi tí mo fi rìn jáde, òun náà ni màá fi rìn wọlé.
Agbára ẹlẹ́dàá mi.
Ọkàn yín balẹ̀.
Agbára ẹlẹ́dàá mi, ọkọ mi. Wà lórí wa bọ́ rí.
Golo gẹ́nẹ́ báyìí láti ẹ̀ tẹ́ kí o mọ̀ bọ̀. Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Á lọ rí, á bọ̀ rí. Ara ẹ̀ ó yá. Kò bá wọn wá kan ò lè bá wọn ládágún omi ò ní jẹ́rìí sàn.
Ẹ wọlé wa. Ok, àǹtí mi. Ó dáa.
Á dé láyọ̀.
Lágbára Ọlọ́run, ẹ̀ wá bá mi láyọ̀ àtàlàáfíà.
Ẹ mọ̀ mọ̀ fẹ́ ṣèkà fún mi ní àbí? Ẹ wá mọ̀ mọ̀ dá dúró káyé tèmi lè bàjẹ́ àbí? Ayé yín ló máa bàjẹ́ méjèèjì. Màá make sure pé mo sìn yín débi táyé yín ti máa bàjẹ́. Jẹ́ ń lọ wo ibi tó lórí burúkú yín bá ṣe dé.
Ọ̀gá sà.
Ètùtù wà lẹ́ wá bá wa jẹ́. Ẹ wá gbẹ́bọ̀ yìí lọ́wọ́ àwa o. Ayé dáadáa, ayé lọ́kàrin kése. Lékelèké wọn kì í ṣẹ́yà lẹ́. Olùmọ̀nà, olùmọ̀nà wọn kì í ṣẹ́yà òkùnkùn. Ohun oṣó kókè lọ́wọ́ lórí rẹ̀, kíkẹ́ wọn ò ní dálẹ́. Ohun àjẹkọ́rìn gbìngbìngbìn, kíni wọn ò ní dálẹ́ lórí rẹ̀. Ikú kúrò lọ́nà fún àgòyà. Lékelèké wọn kì í jẹ́ yálẹ́. Olùmọ̀nà, olùmọ̀nà wọn kì í jẹ́ yọ òkùnkùn. Bóun oṣó kó ké rọrọ lórí rẹ̀, kíkẹ́ wọn ò ní dálẹ́. Bóun àjẹkórìn gbìngbìngbìn, kírin wọn ò ní dálẹ́. Kọ́kọ́kọ́ là jíra gógó dẹ́. Alábàtà o, àjàmàtà o, pátákó ẹ̀fọ̀n ní kankan ní kájá lẹ́nu. Ètùtù mi kàṣà ìgbà o, ètùtù mi kàṣà ìgbà. Àfi tí mo bá dà ṣe o, dà ṣe o, ètùtù mi kàṣà ìgbà. Dúró bí tó déhùn. Sórí odò tá à ń lọ yìí, ibẹ̀ la dé yìí o. Ọ wà fònà sọ́hùn.
Ó lọ rè gbẹ́bọ ọ̀hún lẹ̀ kó o wá ṣàdúrà sí i, àdúrà rẹ ó gbà o. Èmi ò gbọ́dọ̀ bá ọ débẹ̀. Àbọ̀rọ̀ mi ò yé, wọ́n lọ rè dúró lórí afárá lọ́hùn. Tó o bá ti ṣe tán kó o padà wá bá mi. Ó yá máa lọ. Ọ̀gọ̀ọ̀gọ̀ ọ̀nà báyìí lálákè sọ yóò jù ọ́ ṣe o. Àwọn òní ní má bẹ́rẹ́ wọná, àwọn omi ní mú kèrègbè sọnù odò. Nǹkan náà owó ò gbọ́dọ̀ họ ataṣọtaṣọ àṣẹ náà ní látòdì ọ̀run. Àyún orí àyúbọ̀ ńlọ́wọ́ yẹnu. Ó káre o, ó káre o. Ìyá kéré gbóhùn mi o, ìyá kéré gbóhùn.
Ẹ̀yin tó láyé, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún mi o. Àìsàn yìí ti tó gẹ́ o. Bí n bá ṣe ń gbẹ́bọ ilé káìsàn dẹ́yìn lẹ́yìn mi o. Kó máa bódò lọ ni o.
Yé! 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 Yé!
Mi ì lè pẹ́ púpọ̀ ní bẹ́ẹ̀ yẹn o.
Tó bá fojú kàn yín bẹ́ẹ̀ lónìí, wàláhì inú wọn máa dùn gan ni. Ẹ ṣé gan sir.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe.
God bless you, sir.
Ìgbà tí Ṣóyọ̀ ń bọ̀ tó ti bá mi sọ̀rọ̀ tó ṣàní ẹ̀gbọ́n òun fẹ́ kí ẹ wà ń bẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ ṣe àfi kí n débẹ̀.
Olúwa ṣeun, Olúwa ṣeun sir.
Bọ̀dá, ẹ má tiẹ̀ dáhùn.
Torí kò lè gba nǹkan tì lọ́wọ́ mi bó ṣe wà yìí.
Olúwa ṣeun, Olúwa ṣeun sir. Òun náà sọ bẹ́ẹ̀. Olúwa ṣeun.
Bọ̀dá, mo tiẹ̀ ti sọ fún wọn náà. Mo ní in fact bó jẹ́ envelope lásán lẹ fún mi kí n drop fún wọn. Ó ti tó obì wọn máa gbó. Wọ́n ṣáà ní dandan o. Àfojú yìí làwọn fẹ́ rí níbẹ̀.
Everybody rírí ni wọ́n fẹ́ rójú wọn ni, wọ́n fẹ́ rí wọn ni.
But wọ́n sọ wípé.
Ó dà lágbára Ọlọ́run, ojú wa tá a ní tí wọ́n fẹ́ rí iná kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín,
Ayé ò ní bàjẹ́, ọ̀tá ò ní bàjẹ́, gbogbo ẹni tó lójú pátápátá táwọn èèyàn fẹ́ rí ojú wọn ò ní dìbàjẹ́, kò ní sú aráyé.
àmín, àmín, àmín.
Ẹ já lọ.
Káyọ̀dé, ó yá jẹ́wọ́, ó yá jẹ́wọ́ báyìí báyìí, jẹ́wọ́.
Ṣé o sì?
Màá jẹ́wọ́, màá jẹ́wọ́, jẹ́wọ́, ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ìrìn àjò yẹn pọ̀.
Jẹ́wọ́ kí ni? Jẹ́wọ́ pé kí ni? Jẹ́wọ́ pé kí ni?
Ẹlẹ́dàá tèmi ló rọ̀ mọ́ pé kí n ṣoògùn owó.
Bẹ́ẹ̀ni.
Orí owó lórí mi mo ti mọ̀ ó bà, mo ti mọ̀ látọ̀run wá, mo ti mọ̀.
Tí nǹkan tí ẹ bá ń sọ tó bá yé mi dáadáa, ẹni tí mo mú wá síbi tó jọ̀rẹ́ mi, bí kájọ wá ṣe nǹkan, kájọ ṣe àjò owó kọ́tẹ́ ẹ̀ sọ fún mi sì ni pé ẹlẹ́dàá tèmi ò rọ̀ mọ́, tí ẹ ló rọ̀ mọ́.
Ẹlẹ́dàá rẹ̀ rọ̀ mọ́. Wo dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ orí mi sá.
Kọ́ ọ sì dúpẹ́ lọ́wọ́ àtàrí tí ò jẹ́ kórun ó pàgbọ̀nsalẹ̀ góríjì góríjì.
Bẹ́ẹ̀ ni sá.
Wo ojú rere làfi wo owó, ojú rere làfi wà tẹ̀lẹ̀kẹ̀, jìgbìnì jìgbìnì la tẹ̀lẹ̀kẹ̀.
Bẹ́ẹ̀ ni sá.
Abiyamọ kẹgbẹ́ kọ́mọ rẹ̀ kó mọ́ tàtí wéré. Àwọn abiyamọ ti gbẹ́kùn rẹ̀. Wo ọ lówó láyé.
Àṣẹ sá.
Ọ lówó.
Àmì sà, àmì sà. Àti kékeré náà ni mo mọ̀wé jùlọ, mo gbogbo nǹkan náà ni máa ń ṣe jùlọ. Mi ò wà surprise, òun náà dẹ̀ lè wà surprise fún nǹkan tó ṣẹlẹ̀.
Wàá gbọ́, ọ gbìyànjú àti padà wá. Gbogbo ògbésẹ̀ tá a bá gbé mo lè ṣàlàyé fún ọ.
Kò sí wàhálà sá.
Bàbá Ajíbí.
Ah, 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 ilé ayé, ayé asán bọ̀dá.
Ẹ̀fún bẹ́ẹ̀ yàn kọ́lé 20, bó ra mọ́tò 15, kó kọ́lé 30, ó máa fi ilẹ̀ náà ni.
Ẹ ó máa filẹ̀ ní.
Ohun tó ń bà ọ́ lẹ́rù náà nìyẹn.
Ẹ bàbá, ẹ wo bọ bàbá, ẹ jẹ́ ká wọn lọ sọ sí.
Èèyàn máa lé o. Ọ̀rọ̀ ọ̀sìtù rẹ̀, ọ̀rọ̀ ọmọdé àkọ́kọ́ kì í ṣe òògùn ẹni wẹ̀rẹ̀ gbé lọ. Ó ní àbẹ́ni ti kú.
Àyíwá ẹ má sọ pé ó ti kú náà. Àyíwá ẹ má ti kú. Wọn ò lè kú báyìí náà.
Eléyìí, ìkọ́ ti sọ yìí.
Ọ̀rẹ́ ó kàn ṣàlàyé kó máa ń dẹ́rìn pa mí mi nípa ọ̀rọ̀ fún ẹ. Ó máa ń gbá lára ẹ̀ gan-an. Be calming down o. Ah, ayé ò lè tún yẹn. Mo ti gbọ́, mo máa take you off next weekend, máa dẹ̀ yọjú sí ẹ. Eh, ok, má worry, máa pè ẹ́ padà. Máa pè ẹ́ padà.
Ṣé lóòótọ́ ni pé Káyọ̀dé ti ya wèrè?
Àbí Káyọ̀dé padà lọ ṣògùn owó ni? Pẹ̀lú calls tí mo receive lánàá pé Káyọ̀dé ti ya wèrè, definitely oògùn owó ni Káyọ̀dé ṣe. But why táwọn èèyàn ṣe ń ṣògùn owó? Why tó ṣe ń kánjú láti lọ ṣògùn owó? Ok, o ṣògùn owó, o kọ́lé, o ra lé, o ra mọ́tò, o ra a lot of things. Ta ló fẹ́ achieve gbogbo nǹkan tó fi agbára? Ta ló fẹ́ achieve ẹ̀ sìn? Àbí wèrè máa ń gbénu ilé tó kọ́ ni? Why táwọn èèyàn ṣe ń kánjú? Ok, wò mí sìn, Canada tí mo wà, kì í ṣe pé everything wá easy, but mo tẹpá mọ́ṣẹ́, mò ń ṣiṣẹ́ lọ́sàn-án, lálẹ́, lóru ni mo fi ń ṣiṣẹ́. Nǹkan mi tí mi ò tiẹ̀ rò pé mo lè achieve in the next 20 years, mo ti achieve ẹ̀. At least èmi ni brand ambassador fún Golden Cheetah, fún Quick Collect, fún Banji Oyewole and Properties, fún Poundo Potato. I'm their brand ambassador here. A lot of people tí mi ò believe pé mo lè meet, mo ti meet wọn. Mo ti meet Yetibe, aláṣẹ àti olùdarí Yetibe Eyebrow ní Canada. Ibà náà mo ti meet ẹ̀. Mo ti meet prime minister tó dàbí president fún àwọn ìlú mi. Mo ti meet ẹ̀. Kí bá kánjú, ṣé mo lè meet gbogbo àdúrà àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ni? Káyọ̀dé ya wèrè. Ha.
It is well, my dear.
It is well. Ọlọ́run ò ní fi wèrè kan kankan lọ wa.
Àmín. Àmín.
Ó dà pé Ayọ̀ ready láti tẹ̀lé wa jáde.
Ayọ̀. Ayọ̀, we're leaving you behind, though.
Yeah, I'm done. I'm fine.
Okay, baby, let me go and make sure, okay?
Okay.
Okay, almost done. All right.
All right.
Àgbẹ̀ tí ń gbére pàdé olókun, má gbére pàdé olókun mọ́. Àgbẹ̀ tí ń gbére pàdé ọlọ́ṣà, má gbére fọlọ́ṣà mọ́. Ọ̀dọ̀ mi ni kó máa bọ̀ wá, ọ̀dọ̀ mi ni kó darí sí. Ajé òkúkú ló sọ owó mo pè. Money good oh. Ṣáńtẹ́ money, money, owó kú ní Èkó. Money, ṣáńtẹ́ money, money, owó kú ní Èkó. Owó, àjítúgbèrè wá o. Àjọ̀nú ọlọ́rọ̀. Àjítúgbèrè wá o. Àjọ̀nú ọlọ́rọ̀ o. Àjítúgbèrè wá o. Àjítúgbèrè wá o. Torí owó mo ṣe ṣiṣẹ́ ojú afọ́ ìfọ́tán ìjà ní dálẹ̀. Akẹ́kọ̀ọ́ òjò.